Ṣàlàyé ọ̀rọ̀ kan fún ẹ. Ọ̀rọ̀ yẹn wá jẹ́ kàyéfì. Mo ṣe ní kó pè é wá. Mo fẹ́ kó la etí ẹ̀ lẹ̀ kó gbọ́ mi yé dáadáa. Kí ni ìdí àti ìrírí tó encourage ẹ láti lè máa rin àwọn ìrìn tí ò yẹ kọ́mọlúàbí máa rìn? Ṣé ká sọ pé torí pé o ti lóyún ni pé kí ọkọ ẹ dẹ̀ máa jókòó pẹ̀lú ẹnu ilé 24 hours? Ìyẹn ló mú ẹ rìn káàkiri, ó wá tí wòye àárọ̀ ẹ pẹ̀lú èjì ẹ ní n tó ò bá nínú ìran wa. Ó wá ń tojú bọlé ilé oníṣègùn lénìí, ilé babaláwo lọ́la, ilé àfáà lọ́tùnla. Kí nìyẹn mìíní? O wá fi rẹ́ ẹ lọ́kàn balẹ̀. Ṣadé, màá fẹ́ kó lọ ṣe làákàyè dáadáa. Lọ ronú jinlẹ̀ dáadáa. Ọmọlúwàbí kan kì í rí irun rìn bẹ́ẹ̀, kì í rìnrìn játijàti. Tóníṣègùn bá wá mú ẹ tán so ọkọ ẹ mọ́lẹ̀ àbí wọ́n gbé nǹkan tí ò dá wọ́n gbé lé ẹ lọ́wọ́. Kí ló mọ̀ tó lè tẹ̀yìn ẹ̀ jáde? Ṣadé, má jẹ́ kọ́rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ àti Ṣọlá. Lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àmọ́ ṣàdédé ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Jùmọ̀kẹ́, ẹsẹ̀ kan ń dùn ún bí tó jẹ́ bí egbò àdá àjìnà.
Sorry. Sorry. Sorry.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Rọra ṣé o.
Ah. Look at it. Look at the result that we have. Wọ́n mo fi check yẹn tí mo rí pé the same thing tí wọ́n ní wọ́n get náà ni wọ́n get yẹn. 215. That's too high. And with the result I have here and the confirmation tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn lójú yín. This is an indication pé wọ́n ti wà diabetic. Tá a bá ṣerú fasting tá a ṣe fún wọn yìí, kò yẹ kó ju 125 lọ. But to get to 215, wọ́n ti wà diabetic, and that has just confirmed the result we have here. Again, I've also confirmed pé wọ́n ní high blood pressure. 149/90 is not nice at all. And ẹni tó bá ti ní àrùn ìtọ̀ ṣúgà, tí wọ́n bá ní egbò báyìí tí wọ́n bá ṣọ́ra, àdá ìsan ni o.
Ah, dókítà, ọmọ ìyá mi ni, ẹ ṣàánú mi. Bàbá kan ìyá kan náà ló dé mi àti ẹ̀. Gbogbo nǹkan tẹ́ máa ṣe sí tẹ́sẹ̀ máa fi jiná, ìjọ torí Ọlọ́run ẹ bá mi ṣe.
Madam, ó jẹ́yìn náà ni wọ́n máa wá ń bá wa ní hospital ní à ń wálé wá báyàn.
Ẹ bó lẹ fẹ́ tì mí sí? Bó lẹ fẹ́ tì mí sí, dókítà, ẹ má bá mi ṣe náà ni.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín sà. This other report ti x-ray tí wọ́n ṣe, surface lẹ́yìn wò. X-ray indicate pé egbò yẹn ti ń kan eegun. Tí wọn bá ṣọ́ra, wọ́n máa ní láti amputate.
Dókítà! Dókítà, ẹ má jẹ́ kó gẹ̀ẹ́sẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó gé.
No, just to save the life.
Ah, dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó gẹ̀ẹ́sẹ̀. Ẹ jọ̀ọ́, dókítà.
Doctor, doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹni tí bá lè ṣe láti bá mi ṣe ẹsẹ̀, ẹ jọ̀ọ́, ẹni owó tí bá fẹ́ náà mi ò máa just do everything best possible.
Well, ó máa ná yín lówó. Nǹkan tí a wá ń rò sí ni pé we know a lot of specialists ní endo tí wọ́n ń treat diabetes cases, and bó ṣe wà yìí,
Sorry, sorry.
Bó ṣe wà yìí, ó yẹ kí wọ́n lè rí ọgbọ́n dá sí i, but ìkìlọ̀ wà. Ó ní irú oúnjẹ tó wọ́n máa jẹ, ó ní irú oúnjẹ tí ò gbúdọ̀ jẹ mọ́. Bó ṣe wà yìí nísìnyí báyìí, kò lè sọ pé òun bẹ̀rẹ̀ sí like ẹ̀bà, láfú, Gbogbo àwọn oúnjẹ tó wà high in carbohydrate bẹ́yẹn, kò dẹ̀ gbúdọ̀ má jẹ wọ́n torí ó need carbohydrate láti survive. Bọ̀ gbogbo ẹ̀ ní ìwọ̀ntún ìwọ̀nsì ni máa kọ́ sílẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe máa follow ẹ̀.
Ẹ ṣé, dókítà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Lágbára Ọlọ́run, ó yẹ kí ó lè pojú dé.
Ẹ ṣé, dókítà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, kú gígé kẹ̀.
Ọ̀rẹ́ mi, torí ọjà mi ni mo ṣe débi lẹ́nu. Ọ̀rẹ́ wo, mo ní problem lórí ọjà mi. Ọlọ́jà mi, málà mi, ó ti kọ́ jáde láti bí ọ̀sẹ̀ bíi 3. Mi ò rówó tí máa fi gbọ́jà. Mo wá rò sọ́ọ̀tún, mo rò sọ́ọ̀tún, níbo mo lè lọ pé àfọ̀dọ̀ ẹ. Mo mọ̀ pé tí n bá dọ́dọ̀ ẹ, ó ti ṣùọ̀, ó máa daṣọ àṣírí bò mí. Jọ ọ̀rẹ́ mi, 250,000 péré ni mo nílò. Yá mi, tí bá dẹ̀ ti tọjà náà tó máa dá padà fún mi.
Olúkálukú àbí tiẹ̀ lára. Àtọ́jọ́ tó ti ń wá tí orí mi tí mo jókòó rẹ́gẹ̀dẹ̀ báyìí ní ṣọ́ọ̀bù báyìí. Ọjọ́ wo ló wá sí sọ̀rọ̀ mi báyìí torí pé kò sí gbogbo ẹ̀kọ́ dry, ò rí kọ́sítọ́mà? Àbọ̀ ọjọ́ wo ló tiẹ̀ rí Jùmọ̀kẹ́ gan, àbúrò mi? Ọjọ́ wo ló rí?
Ah, òótọ́ mà tiẹ̀ ni, má bínú, mo ti rí tipẹ́. Òun kọ́ bó ló wà?
Wo, ọ̀rọ̀ wàhálà Jùmọ̀kẹ́ ni mò ń bá kiri o. Òun ni ò jẹ́ kí mi gan náwó lọ́wọ́.
Kí ló ṣe?
Mi mọ ibi tó ti kan àgbákò ẹsẹ̀ yìí o. Mi mọ̀ o, kọ́lọ̀ ń ṣàánú wa ni o. Wo, egbò kékeré kan ló mú lẹ́sẹ̀. Bó ṣe tá báyìí, bẹ́ẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ̀ nìyẹn. Ló ń fẹ̀, ló ń fẹ̀, ló ń fẹ̀, ló bá di egbò àdá ìdíná.
Hospital wo lẹ gbé lọ?
Hospital ló ń sọ báyìí, ta ló fẹ́ gbarú ẹ̀?
Ó le tó yẹn ni.
Bó la gbé lọ? Wọn máa gbà, ilé ọkọ ẹ̀ ló wà báyìí. Personal doctor mi gan ló bá mi take care. Even gan wọ́n sọ pé wọ́n máa gé ẹsẹ̀ yẹn ni.
Ọkọ ẹ̀ wá ń kọ́, kí lọ́kọ ẹ̀ ń ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Wo, ọkọ ẹ̀ ń try o. Ọ̀rẹ́ bọ̀bọ̀ ó ń try, ó ń bó ṣe ń náwó náà lòun náà nára. Ọlọ́run ṣàṣàánú wa ní o. Àmín o.
Nísìnyí ìgbà tí nǹkan báyìí wá ń ṣẹlẹ̀, at least èmi wà ń bẹ̀, kò sí nǹkan tó fẹ́ kọ̀sẹ̀ láti pè mí pé à Yétúndé o, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ sí Jùmọ̀kẹ́ o. Èmi náà ti wábì kan sí kejì, nǹkan tèmi náà bá mọ̀, ìyànjú tí n bá ní.
Yétúndé, wọ́n ló ń sọ báyìí, táwọn bẹ̀rẹ̀ sí ní sọ kí n máa sọ káàkiri, ara ẹ̀gbọ́n, ara àbúrò mi ò yá o, egbò wà lẹ́sẹ̀ o, nǹkan ṣe o, ó wà nílé o, kò lè rìn o, ṣé kí n máa rojú ẹ̀ kiri? Kí ló fẹ́ ká yé sọ?
Ṣé èmi wá jára ta sí ẹ? Ṣé o máa ti gbà tèmi àti ẹ ti ń bọ̀rẹ̀ wa bọ̀ ṣá?
Èmi náà mọ̀ pé òun ṣàlejò, ṣùgbọ́n má bínú, má bínú, ṣùgbọ́n.
Mi ò bínú, mi ò bínú, ṣùgbọ́n nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé irú ọjọ́ èní kì í ṣe torí owó ló yẹ kí n fi wá. Ó yẹ kí n wá nítorí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ ni. Báwo wà lára ẹ̀ báyìí?
Well, ọwọ́ Ọlọ́run náà là ń wò ó, but doctor ti promise wa, ó ní àwọn specialist pé wọ́n máa ṣàbá wa ṣe àwọn nǹkan kan.
Ọlọ́run á dé fún lálàáfíà, á lẹ́nu ọpẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, wàhálà yóò ní já sásán lórí ẹ̀.
Àmín, àmín, àmín.
Kí ni wọ́n á fẹ́ ṣe sọ́rọ̀ owó Ọlọ́jà mi.
Ẹ wò ó, má Yétúndé, èmi náà ṣáà ṣe ládùúrà lágbára Ọlọ́run, àwọn mọ́là yẹn ò ní ta ọjà yẹn.
Kí ni wọ́n á fẹ́ ṣe báyìí sìn?
Ọlọ́run ní jẹ́ kó fẹ́ lómi, but kó fún mi ní end of this month, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí èmi, torí pé èmi gan ti ń expect owó kan, tí n bá ti get owó yẹn báyìí, ah, ìwọ ni mo máa kọ́kọ́
Ó dáa, bóyá kí n lọ sọ́dọ̀ àbókì mi ń sìn, kí n lọ bá sọ̀rọ̀, bóyá tí n bá bẹ̀ ẹ́, at least bóyá ó lè fún mi títí dìgbà tó sọ yẹn, ó tiẹ̀ kọjá yẹn fún mi, tó bá dẹ̀ yọ kí n máa kó fún un.
Lágbára Ọlọ́run.
Jẹ́ n gbìyànjú bẹ̀, màá wá kí Jùmọ̀kẹ́ létà, màá yọjú sí ẹ. Máa fọmọ náà lálàáfíà.
Ó ṣé o.
Ala milirami wailu kaja lefano seliu.
Eli.
Walela wama kadera le elirala. Ọba mi tótó yauka amadura le fìlíyàwó.
Tẹ̀síwájú.
Walila wàbàlẹ̀ fàjà làmọ́sá àtìríw. Wàìlú kàjà lẹ́fànà sẹ́líw. Wàràmàmọ́ tuli ìlà lìràkà sẹ́lílá.
Tẹ̀síwájú.
Yòdà wà má nínà ní yàwùká yàfàlẹ̀ kàrà mànúzà làìlà wànàzà mi.
Kristi agbára wa.
Ó ní ṣẹ́gun làwa ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ní.
Orúkọ Jésù lẹ́nu ènìyàn. Orin òdùn dùnà ní Jésù, Jésù, Jésù. Jésù Olúwa wa. Ó bá mi gba àdúrà, ó sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ọ̀nà tá a ti gbà dẹ́ṣẹ̀ kí Olúwa kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ tìránṣẹ́bìnrin yìí kó má jẹ́ ìdènà fún àdúrà wa. Ẹ̀ṣẹ̀ tiwa kó má jẹ́ ìdènà fún àdúrà rẹ̀. Gbàdúrà.
Ẹ̀mí mímọ́ o,
Bàbá dáríjì, Olúwa dáríjì, ìwé ẹ̀ṣẹ̀ wa jóná wá àdúrà ṣe bí ọ̀rá ṣe pé.
Olúwa máa dáríjì, Olúwa máa dáríjì, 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 Olúwa dáríjì.
Ìwé ẹ̀ṣẹ̀ wa jóná gbọ́ àdúrà Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run alààyè, akọ́pẹ́ yóò pa àwọn àlejò. Ó ní wọ́n bẹ̀rù jáde fi kọ́ fún wọn. Gbogbo ìgbà ẹ̀sán tó lè wọ́nú ẹ̀ṣẹ̀ yìí, ibikíbi tó kò ti wá, kó lọ kó dá padà síbẹ̀. Kí ìyanu Ọlọ́run tó ṣẹlẹ̀, kí wọ́n lè kó gba àlàáfíà gbàdúrà. Jésù Olúwa wa. Ìwé mímọ́ sọ wípé ohunkóhun tá a bá tú ní ìsàlú ayé, ó lóun ó tú ní ìsàlú ọ̀run. Ìlú tá a bá dé, ó lóun ó dé. Èyí tá a tú lónìí, kó lọ kó tú. Èyí tá a tú lónìí, kó lọ kó dé. Kí wọ́n ṣe kó gba àlàáfíà, kó gba ìtúsílẹ̀, gbàdúrà. Jésù Olúwa wa. Ọlọ́run àṣẹ. Ọba mi ti fi àṣẹ sọ̀rọ̀. Àṣẹ kó bà lé rẹ̀. Jẹ́ ká nípa àdúrà. Kájọ fún ìránṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Lórúkọ Jésù Olúwa wa. Àdúrà méje, òsánà méje, ìyè méje.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hosanna, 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 Hosanna.
Hosanna.
Iye, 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 iye. Ẹ̀yin Olúwa lógo.
Egbò náà wá pẹ́pẹ́pẹ́pẹ́, egbò ọ̀hún ò lọ. Jùmọ̀kẹ́ torí egbò lọ sọ́dọ̀ babaláwo kán báwọn wẹ egbò.
Bá ẹ wo ọ̀rọ̀ yìí, ó tiẹ̀ ti wá sú èmi. Ṣó ti yé yín? Ìgbà tí mo rí pé ìrora yìí ti pọ̀ jù ni mo ṣe wò pé kí ni ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún un. Ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún náà ni pé kí n gbé wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ bàbá.
Wọ́n ní sùúrù ni o, mú mọ́ra mú mọ́ra. Ìsàlàyé òkú bí ara wọn ń dálé. Mú mọ́ra mú mọ́ra. Eégún ayé o, èsì bá ọ̀run o, ọ̀sán gẹ́gẹ́ ọba mákè kutukutu ọba ìgbò, òkúkú dèrú ọ̀rìṣà lọ́sẹ̀ rẹ̀ mọ̀gbò. Ológbò dúdú ẹtí àjà, akọjá mórí gbogbo, èsì abiru, kábíyèsí yìí o, kábíyèsí yìí o. Iṣẹ́ ọwọ́ àyà mi ni, àyà mi nínú rẹ̀ èèyàn tí fi májèlé rò fọ́. Tí wọ́n pẹ́ ní tílé ayé bá ti sún kórìí mú panu dálá kejì àwọn ni. Ọ padà gbé lẹ̀ náà ni ọ̀sán ní pé ń gbèrú. Wòmí, ìjọ lọ tí ń wá bàtà kan.
Èmi ò sọnù.
Ọ wá bàtà kankan rárá. Ọ sì yá àyàn bàtà kankan.
Àánú, mo kì í yáyàn bàtà mi.
Jùmọ̀kẹ́, ronú sí dáadáa.
Ìwọ náà mọ̀ mi ò ń yáyàn bàtà.
Ọmọ sí o. Wòmí, bàtà rẹ ni wọ́n mú ni wọ́n fi ṣiṣẹ́ yìí o.
Kò sí tó wọnú bedroom mi.
Ee, àmì ìdánilójú sá ni pé iye bàtà tó ọ nílé ọ̀sádàmọ̀. Lọ dámọ̀, ẹ yóò ti dà. Ọ̀sán ní fojú kankan kan nù bàtà tiẹ̀ kọ́ ọmọ mọ̀. Ẹ ọ̀dà.
Ìdí ayé lẹ́yìn gbé wá, èmi ọ̀ wá fi ìdí ọ̀run wọn ní ìsìn. Tó akọ́dá ayé ọ̀dọ́wọ́ yín o, àṣẹ̀dá ọ̀run ọ̀dọ́wọ́ yín. Àkọ́kọ́ tètè délé ayé tó dá tiẹ̀ sórí òfurufú jángádò. Ilé ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí pàkìtì àgbò ọ̀dọ́wọ́ yín lónìí o. Ẹ̀yin ẹlẹ́jà àfúnijẹ òlòlò ohun gẹ̀dú dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mìbí kàlùkàlù. Ajímọ̀rọ̀ làwọn olóòlẹ́pọ̀ àlàfúnfún gbò àwọn òjòkùn òféèfé ajíkàndúdú ọ̀nà ọ̀run adé orí àgógógún kìí kíje tàfọ̀ kò gbọ́dọ̀ kásù ọ̀gẹ́rẹ́rẹ́ ńlágbẹ̀ wọ́tọ́kọ́ tiẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́ ní gbogbo ibikíbi tó bá wà ọ̀gẹ́rẹ́rẹ́ má bọ̀ bẹ́ẹ̀ ọ̀gẹ́rẹ́rẹ́ ńlágbẹ̀ wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Ta ló ní bàtẹ́ yìí? Ta ló ní?
Bàtà mi.
Káyì ẹ̀ ọ̀fọ̀ mu ọ̀fọ̀ gbẹrú ayé ṣe bẹ́sẹ̀ lọ nínú àtẹ́lẹ̀ yọ ya dẹnu ẹ̀. Bàtà rẹ̀ rèé, bàtà tí wọ́n mú ní. Ẹ̀yin mélòó lẹ́ ń gbénú ilé náà?
Èmi àtọkọ mi, then house help wa.
Ìjọba wọn.
Ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀ wa. Àdẹ̀fi gateman mọ́là sọ́ní. Mọ́là nìyẹn kò tẹ̀ kó bá wa wọnú ilé.
Ajere ló ní etí kárakára, etí láwọ̀ kó fi gbéyàwó ọ̀rọ̀. Ayin ìlẹ́jà yìí, èyí tẹ́ ẹ̀dá akọ rẹ̀ gbẹ̀yìn lẹ́ẹ̀kan kọ́.
Sọ́ni, Sọ́ni, òun ló máa ń bá wọn ṣílẹ̀kùn tó máa ń bá wọn
Mọ́là ni.
Ọ̀kàrẹ̀ mọ́là gan-an òun lẹ gbọ́dọ̀ mú dé àyè.
tì í.
Sọ́ni.
Bẹ́ẹ̀ni, torí bàbá rí gun àṣẹbọ, bàbá rí àkàlàmọ̀gbò wa lè sọ̀rọ̀ láì bàjẹ́ pa àrí wọlé wọ̀de kò sẹ́ni tó lè fojú kan bá.
Ṣé Sọ́ni ló ṣe mí ni bàbá?
Sani kankan ò sí ọ, ọgbọ́n mi, Sani kankan ò sí ọ. O ti gbọ́, iṣẹ́ tá a rán kọ̀ kì í papọ̀, iṣẹ́ tí mo rán ọ ní kó jẹ́. O ti gbọ́, ẹ lọ lè pe mọ́là wá.
Ah,
Bá àrígun àṣẹbọ.
bàbá, málà lásán lásán, kí nìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí?
Kì í ṣe mọ́là lásán lásán. Bẹ́ẹ̀ ni, ńgbà ọba dé ẹ̀rí tó ní í ṣe.
Wo Jùmọ̀kẹ́, má yẹ kí n parọ́ fún ẹ. Sórí nǹkan tí bàbá ní ká ṣe nǹkan gangan, òun la gbọ́dọ̀ ṣe o. Sọ́ni, ó gbọ́dọ̀ débi báyìí.
Èmi ọ̀tọ̀jú èyí sí àyè. Ẹ lọ lè pe.
Ẹ ṣé o.
Àwọn ẹṣẹ́ sá.
Ṣé ríro ohun ọ̀pọ̀ mọ́ yóò tiẹ̀ dínkù?
Ah, ó dínkù díẹ̀ sà.
Ṣé baálé rẹ̀ nìyí?
Irọ́, Sọ́ni gateman wa ni.
Gate man tí.
Àwọn àbókí ṣàánú o
Àkọ́sọ.
nínú ilé mi ní àyè.
Akọ̀yé.
Ọ̀gá o, sọ́ọ̀mọ ìyá yìí.
Àmúdáwà dáadáa, àwọn àga tí èmi ń ṣiṣẹ́ ní abẹ́ tí àwọn ni abẹ́ tí wọ́n lé èmi ti ń ṣiṣẹ́.
Abẹ́ rẹ̀ ló ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ rẹ̀ lọ wà ọ̀kàrẹ̀ ló dáa fún ọ. Ayé ọ̀rọ̀ egbò yìí ni mo fẹ́ bi ọ́ léèrè. Ẹsẹ̀ yìí. Ẹsẹ̀ yìí.
Èmi ò rí irú egbò ìrírí ní ìgbésí ayé mi. Àwọn oníbàárà tí a máa ń fún ní owó ní Kano Street, àwọn ni wọ́n ní egbò báyìí. Èmi ẹ̀ mọ nǹkan kan nípa egbò. Mo kàn déédéé rí egbò ní ẹ̀ṣẹ̀ màdámù.
Ọmọ nǹkan kan pa egbò.
Àwọn sì bíláì.
Ọmọ sí o. Ìwọ ọmọ nǹkan kan pa egbò yìí.
Kai, àwa ò mọ nǹkan kan nípa rẹ̀. Àwa kàn rí pé màdámù ní àgbò ní ẹsẹ̀ ata.
Ọ̀dà òbúrú. Mo ti gbọ́n tó wí. Ẹ dákun ìbọ̀.
Tó nágòdè.
Ìbọ̀ ọ̀nà ń gọ́dẹ̀ kankan. Padà báyìí. Dúró dúró báyìí dúró báyìí.
Sọ́ni.
Ọ̀ sí ìgòdè dúró ìbọ̀ ìbọ̀ o.
Sọ́ni.
Kai madam, èmi kò láì kí n wá sí ilé bokara, ilé babaláwo. Wàláì èmi kò ní fèsì wàláì.
Sọ́ni ní sùúrù.
Wàláì nǹkan àbínú ni sí èmi.
Má bínú.
Wàláì àdínní mùsùlùmí kò fẹ́ gbogbo eléyìí.
Sọ́ni. Ah!
Má bínú, ẹ̀gà fẹnu kọ́lé fẹnu ara rẹ̀ tu. Má bínú o. Má bínú
Kai dúró kai kai àwọn tó láì kai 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 haba haba boka baba kí ló dé?
Ẹ̀gà fẹnu kọ́lé fẹnu tu. Ẹ yá máa ṣàlàyé bọ́rọ̀ ẹ̀sẹ̀ ìwá ṣe jẹ́.
Sorry. Ẹ̀hẹ́n bàbá, mo ń gbọ́.
Ṣàlàyé àní bó lọ̀rọ̀ egbò ni èmi ń bí ọ.
Kai madam, lóòótọ́ àwa mo díẹ̀ nípa ọ̀rọ̀ àṣẹ yìí. Èmi fẹ́ lọ ṣe aure ìgbéyàwó ní ọ̀dọ̀ wa ní Sokoto. Wọ́n á lọ bá madam wípé kó ajá nítorí ta nàbì. Wọ́n á ní kó fún mi ní owó oṣù díẹ̀ nígbà tí èmi fẹ́ ṣe aure.
Arábìnrin, àwa ti fẹ́ rí ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀ wọlé lánàá ni.
A fẹ́ tọrọ nǹkan kan ní ọwọ́ tẹ̀yìn ni.
Wàláhì tàláhì sùnmọ́ bí láhì làbí láwà tí ẹ bá ṣe fún àwa, wàláhì ló wà máa dùn. Èmi fẹ́ kí ẹ̀yin yá èmi ní ₦50,000, 50,000 naira. Tí ẹ bá ti yá èmi, èmi máa máa san tí èmi bá ti gba owó oṣù. Èmi fẹ́ lọ sí ìlú, mo fẹ́ lọ ṣe aure ìyàwó ní ọ̀dọ̀ tiwa.
Ìwọ fẹ́ lọ ṣìyàwó, o fẹ́ lọ fẹ́yàwó, ṣé wọ́n ló fẹ́ fẹ́ ni àbẹ́lómi ló fẹ́ fẹ́?
Wàláhì, ìyàwó sàrà ni wọ́n fún.
Ooo, kí ló ṣe náà? Ó ní mi ò fẹ́ gbọ́dọ̀ dáadáa tó máa ṣe nù léyìí kiri. Tó bá fẹ́ agbárí orí burúkú ẹ, ṣé sí ọ̀dọ̀ ẹ, kò gbórí ilé, kò gbẹ́sẹ̀ lé, kò sí tó kọ́ mi bẹ́ẹ̀. Kí ni ọgbọ̀n yẹn náà? Ṣọ́ra ẹ o.
Amábìnrin.
Ẹ̀hẹ́n, ó ló fẹ́ fẹ́yàwó. Ó níyàwó tẹ́lẹ̀ ni.
Wàláhì, alhamdulilayi, àwa ní ìkan àlema. Àmọ́ ilé.
Ìyàwó sàrà ni wọ́n fún èmi.
Wọ́n fún ẹ níyàwó sàrà.
Wàláhì, na biyu kenan, wàláhì.
Wọ́n fún ẹ níyàwó sàrà.
Eh, na biyu.
O ò dẹ̀ lè sọ fún ọ pé wò ó fẹ́.
Alhamdulilayi, kò ọ̀dà bẹ́ẹ̀ tí wọ́n bá ti fún ẹ ní nǹkan ní ọ̀dọ̀ tiwa, wàláhì, ọgbọ́dọ̀ gbà.
Orí yìí ti burú. Àwọn olórí burúkú tó fún ẹ níyàwó sàrà yẹn, ṣé máa fún ẹ lówó sàrà mọ́ tó máa fi tọ́jú ìyàwó yẹn, tó máa fi lóyún, tó máa fi bímọ àbí?
Ah, sam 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 sam, àìsàn yìí kò kéré, wọ́n gbìyànjú, wọ́n ti fún àwa níyàwó, àwa la máa bọ̀.
Ẹnu ọ̀sẹ̀ sọ́hún jáde. Orí burúkú tẹ máa ń bá kiri nílùú yín yẹn, tẹ máa ń ṣèrànù kiri. Ẹ wá fẹ́yàwó jọ rẹpẹtẹ, ẹ bímọ rẹpẹtẹ, wọn kò wálẹ̀, ìyíléwé ẹ̀ níran wọn, ìyíṣẹ́ ẹ̀ ní fi wọ́n sí. Lọ́dàdà òṣì tó bá yín kiri, ìwọ nìkan lágbà sí ìbàyìí nísìn, wà wá tún kó gbọmọdé, wà kó yàwó dé, ògbóyà máa gbé ìbàyìí, ẹ máa gbáyùn, wọ́n máa gbáyìí dì, èmi ò ní sísì tí mo lè ya ẹ.
Madam, wallahi na rantse da girman Alkur'ani, tí ẹ bá yá èmi, àwa máa dá kwada.
Bẹ́ẹ̀ni o ṣe sóhun jáde, kó ṣe kó ní mọ́tò fún mi. Gbogbo owó ọ̀jẹ̀. Wọ́n níbẹ̀, wọ́n níbẹ̀, ẹsẹ̀ burúkú wọn, ẹ̀rẹ̀ burúkú wọn níbẹ̀ o. Lọ sí gẹ̀ẹ́tì fún mi, òpònú. Ọkọ tèmi kò fẹ́ jèsì kan nìkan lọ. Ọ̀dẹ̀ arìndìn òṣì, òpònú ara ẹ̀ fẹ́ fẹ́ ìyàwó mi, a máa ṣèrànù ní.
Wọ́n wá ní àwọn kò lè fún mi, kò sí owó lọ́wọ́. Èmi náà rí i pé àwọn aráàta máa ń wá tí wọ́n máa ń fún ní kudi ní gbogbo ìgbà gbogbo ìgbà. Mo wá wí pé agán wo ni èmi máa dá sí i, mo wá lọ ṣe àlàyé fún àbókí ọ̀rẹ́ tíjà mi. Salamu alaikum.
Alaikum Ya mutanen gida?
Salamu alaikum. Barka dai. Suna nan lafiya wallahi, ya iyali?
Lafiya lau.
To, ya harka?
Lafiya lau.
To, Allah ba da sa'a. To, na samu takardu na kawo.
Yawwa, yawwa, yawwa. Ah, wallahi aiki yayi. Takalminsa ne wannan ko?
Na take na ɗauka ne a cikin gida.
Wallahi Ba matsala. Ya, na kudin?
Na zuwa, za a kawo. To, gashi.
Ah, yawwa, amma saura ciko, za ka mun ciko ko?
Kai, ba matsala, zan muku.
Yawwa, tunda A ba matsala da wannan, zan ma aikin ka lafiya lau zan yi wallahi.
in aikin yayi.
Ka dawo gobe ko jibi. Kana ji, in ka dawo, kafin ka dawo zan gama ma aikin. Wallahi aikin da zan ma a takalmin nan in bai yi ba ka ce ni ba Bakano bane ba.
Ba matsala, ka san abin da ya faru ko? Wallahi zan kawo maka. Zan ma ciko.
To ba matsala.
Kuma na maka rantsuwa.
Tunda ka mun alkawari ba matsala wallahi.
Alkawari.
Kayan Allah ne wallahi.
Alkawari.
Kayan Allah.
Alkawari.
Kayan Allah. Yauwa. Wallahi. Yauwa. Ka dawo gobe ko Zan gama ma.
Ba matsala, na gode. Ìyẹn bá fún mi ní gbogbo abọ́ yìí ní àwọn èmi fi mú bàtà lọ sí ilé dàbí lọ wá idán àbàtà.
Ṣé ẹ gbọ́ báyìí?
Sọ́ni. Sọ́ni.
Ah, ah, ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi o, ọ̀rọ̀ èyí ò fa ariwo o. Ẹ gbọ́ àbẹ́ gbọ́, kì í sọ̀rọ̀ ariwo báyìí.
Èyí mà ṣòro jẹ́rìí o.
Mo ní ẹgbẹ́ nu yín sọ̀hún. Ṣé bẹ́ẹ̀ ti rí gbogbo ń tó ṣẹlẹ̀? Ẹ ń wò mí. Àti wáyé olùnàgún rẹ̀ ọ̀sẹ̀ yẹn lẹ́gbẹ̀rẹ̀. Ọwọ́ rẹ̀ náà lọ́nà àbáyọ wà o. Bẹ́ẹ̀ ni, gbégbé yóò ṣe lọ pátápátá, ọwọ́ rẹ̀ ló wà o. Ayi, dákun ọ̀rẹ́ wa, bó o lọ láṣẹ.
Gaskiya, èmi ti náà wo kémi tó ṣe iṣẹ́ yìí. Ibi tí èmi dẹ̀ ti lọ gba iṣẹ́, mo ti bá wọn ṣe àlùkáwà ni, kaya ni, èrò aláwọ̀ ni. Mo ti ní tí èmi bá ti rí owó gbà ní ọwọ́ madam, èmi máa fún wa ní owó.
Wọ́n dẹ̀ fún mi ní àṣírí àdéyanjú ẹ̀.
Èló lọ wá ní kí wọ́n fún ọ?
10,000 ní àwọn 12, goma goma ọ̀nà 12, 120,000. Tó bá ti fún àwa, àwa máa lọ sí Sokoto.
120,000. Máa fún.
Wọ́n láwọn ò fún ọ.
Máa fún.
Wọ́n fún ọ.
Máa fún ẹ.
Sọ́wọ́ tẹ́ ẹ fẹ́ fún ti wà báyìí.
Irọ́, ilé ló wà, ká ní mo mọ̀ máa ti mú dání.
Wọ́n ní báwọn bá ti délé àwọn ọkàwọ́ rẹ̀ ní ọlọ́.
Ẹjọ́ ẹni kí wọ́n ṣe wà láì pé àwọn ò ní fi alákọ̀ọ́ àgọ́ èrè.
Kọ̀sọ́lọ́pàá, kọ̀sọ́lọ́pàá.
Báàbù báàbù.
Kọ̀sọ́lọ́pàá. Èmi fi dá ọ lójú pé ẹnì kankan ò ní bá ọjà. Wọ́n fún ọ lówó rẹ̀. Kí lọ wá lọ ṣe lálàyé tá a fi tọ́jú egbò.
Bismillahir Rahmanir Rahim. Tantabara ta ta goma, tantabara ta ta goma, tantabara ta ta goma. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Tantabara ta ta goma, tantabara ta ta. Hai. Sihiri rahi ya tayi. Kuti, kuti. To, boka láyé eléyìí, fisari ìtò, ìtò, ìtò.
Ìtọ̀, ìtọ̀, òkè.
Fisari ní àárò, ìtò tí a bá kọ́kọ́ tó, wọ́n á fi wọ́n kẹ̀, wọ́n á fi bò ní ìjọ alákòókò. Kwana na biyu, ìjọ kejì, wọ́n á fi bò, ìjọ kẹta wọ́n á fi bò. Wàláhì summa billahi lazi la huwa, tí o bá ti lọ ẹkọ ní amali.
Yọ̀ọ̀lọ̀.
Wallahi na rasa da girman Alkur'ani aka yi abin da na ce su yi, in bai tafi ba wallahi ku yi abin da za ku yi mai.
Ṣé ẹ gbọ́n tó wí? Ẹ wá máa jọ lọ lé báyìí.
Àjọ lọ lé.
Kẹ́ ẹ mówó rẹ̀ ẹ kò lè lọ.
Kò tiẹ̀ lè
Ẹ sì gbọ́, ṣé ẹ ti gbọ́n tó wí o?
Kò tiẹ̀ lè lọ́bi kankan bàbá, ó yẹ kí bàtẹ́sẹ̀ ìbá tiẹ̀ ti lọ́tọ́.
Ọmọ ìṣiṣẹ́ rẹ̀.
Ó lè lọ́bi kankan.
Ṣé kò ní wọn mọ́? Kunya ìtìjú wa máa bá èmi tí.
Má
Wọ́n má ti jú wọn ní problem.
Àbókí má ti jú.
Má wọrí, má wọrí.
Ọlọ́run dẹ̀ ní gbàgbé ìwọ náà.
Àmín.
God bless you. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí i. Torí ẹni tó bá ṣe ń lóore tàbá dúpẹ́, ẹbí abára ìmoore jẹ́ la máa jẹ́ níwájú Ọlọ́run. Mo really appreciate ẹ lẹ́ẹ̀kan sí i. Lágbára Ọlọ́run, àjọṣe wa kò ní bàjẹ́.
Àmín.
A ní fi àìsàn sún fúnra yìí.
Àmín o, Elédùmarè.
And mo fẹ́ kó mọ̀ ọkàn. You are not a friend to this house. You are part of the family. Anytime tó bá kọlẹ̀ kún lè, I'm coming straight in. Ó ṣe wà.
Ẹ ó ti rí ọ̀rẹ́ mi. Ó ṣe gan-an ni o. Mo dúpẹ́ fàdúró tiẹ̀. Mo dúpẹ́ fún gbogbo effort ẹ lórí mi. Ah, àbí mi kọ́ rè? Àbí wọ́n kọ́ rè? Ó ṣe gan-an ni. Àjọṣe wa báyìí kò lè wà ní bàjẹ́ láéláé.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, mo ti máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà yìí pé kó má máa yọ ẹ lẹ́nu. Ó ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi torí pé èèyàn kì í dúpẹ́ ara ẹni, òun ni mo gbọ́ táwọn Yorùbá sọ. So kí ló fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi fún? Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? Wo bóyá òṣèré rò pọ̀ rẹ lèmi àti ẹ, èmi àti à ń ṣọ̀rẹ́ mọ́ o, a ti di ọmọ ìyá kan náà. Tí mi ò bá lè dúró tì ẹ́, ta ni mo tún fẹ́ dúró tì? Mo mọ̀ ẹ́ dáadáa Jùmọ̀kẹ́, ìwọ náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tó máa ń dúró ti ọ̀rẹ́ ẹ̀ nígbà ṣòro ni. Kí ló wá dé tí wọ́n máa ní problem tí mi ní lè dúró tì ẹ́? Àìmọye àwọn ọ̀rẹ́ mi tó wà ń ta ń bẹ̀ tó jẹ́ wípé ìgbà tó bá ń dùn báyìí nìkan náà máa ń dúró tìyàn, tó bá rí ipò kù díẹ̀ káàtó báyìí wọ́n máa fẹsẹ̀ fẹ́ ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ tó bá dúró tìyàn nígbà òjò, nígbà ẹ̀rùn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tó náà bá níṣòro kéèyàn náà dúró tì í. So Ọlọ́run ọba yìí, òun nìkan ní kẹjẹ́ ká máa fi pẹ́ fún ogun tó dẹ̀ ti ṣẹ́ nínú ayé wa. Kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run, àdè ní rí dààmú mọ́ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ my dear. So, Ọlọ́run ní kẹjẹ́ ká máa dúpẹ́ fún fi sílẹ̀.
Má worry.
Torí dúró dúró láti wọ kíchìn mi. Oúnjẹ tí mo ní kó dá gbogbo ẹ̀ ní kó lọ sí.
All right,
Èmi àti ẹ̀mí màá tó jáde nísìn, mo lè fẹ́ kó ti ṣe everything.
All right.
Ṣùgbọ́n àní pẹ́ jáde o.
All right.
Ṣó ń gbọ́?
It calls for celebration.
Yes o. Àbí kèmí ṣe ni?
Ìhùn ṣọ́kùnrin kan ló máa ń ṣe ohun tí ní ṣé kò wọ̀ ṣe.
No, mo lè ṣe náà. Ilé mi ni mo wà.
You are the báwo ṣe guest.
Wọ́n tọ́jú egbò, egbò jìnnà. Bóyá torí egbò yìí ni o ló mú Ṣọlá fi lélẹ̀ ní o. Àmọ́ ó wá dágbádá gbè.
Bọ́ta bó sì ń gbé dúdú ní ń gbé pupa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń kọ́ wòrìn.
Let's go. Ìwọ náà máa ti dẹja.
Wow, I did it! Okay, let me try again. Let me try again. Okay, hold me very well. Are you good?
Ah, that's fantastic.
Wow, I did it!
Ah, baby, you're so fantastic.
Oh, really?
Yeah, you're good.
Okay.
Oh, Hey, wọ́n náà tún ṣe
What? No, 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 I don't want to try.
No, now.
No, I don't.
No, now.
Are you ready?
Yeah,
Okay. Okay. Oh my baby, I tried now. Oh, really? There's something I want to tell you. Ṣé orí tí máa kọ́ máa bí ọmọ fún ẹ báyìí? Ìbejì làǹtì làǹtì màá kọ́ fún ẹ, ẹ̀rù máa bà á yẹn máa.
Ìbejì.
Yes now.
Làǹtì làǹtì.
Yes now.
Ọkùnrin méjì.
No, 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 no. No. It's either a boy and a girl or two girls.
Ọlọ́pàá tó wà ní
You stop it, girl. Don't be selfish.
Kò tẹ̀ ṣe ètò ìsọ̀rọ̀ nígbà wọn méjì.
No wahala. Okay, I want to try again. Baby, baby.
Tá bá kúrò ní we are going to the room.
Okay.
A tún lọ ṣe ọmọ yẹn.
I can't wait. Yeah, for the last time. For the last time, be careful. Okay, hold on. For the last time.
Let's go, baby.
Okay, let's
Let's go, baby. Let's go, baby. Let's go, baby. Wow, that's wonderful. Oh, my baby.
Okay, I want to go myself.
Let me see.
Oh my goodness.
O ti ṣòjóró.
I can't.
Òjòrò ló ń ṣe. Òjòrò.
I can't honestly. You don't come here. Do not come here.
I'm coming.
Don't come any closer. Don't come here. Don't
I'm coming. I'm coming. I'm coming.
Baby, see, bàbá mi ò like it seems the lálẹ́ yìí, ọ̀dọ̀ mi ló máa sùn sí. Kò sí nǹkan tó máa ṣe sí. So you know what you're going to do now? Pick up your phone and call her. Just tell her anything, anything. But you're not coming home. You're spending the night with me. And that is it.
Tí a kò ṣe lè tẹ́lẹ̀.
Baby, nǹkan tí mo fẹ́ nìyẹn. And you have to do it for me. That is how I want it. Do you want me to sleep alone tonight again? Just call her. All simple now. Just pick up your phone and call her. What's the big deal in that?
You know what? Bá tiẹ̀ wò kí mo lọ bá lè rẹ̀. Ṣé o mọ̀ pé tí wọ́n wà ní ẹ̀ kí n kò jí lórí bẹ́ẹ̀ báyìí kí ẹni lẹ́gbẹ̀ẹ́ mi ojú ẹ̀ máa rí lára ẹ̀.
Èmi?
Yeah.
It's a lie.
It's true.
Tell me.
Sori, ó tún ṣe bí pé tèmi lè bá ń jẹun lórí dining table báyìí tó bá kókó sí mi báyìí, wọ́n á dẹ̀ máa lójú ẹ̀ báyìí.
Oh.
Even in the bedroom, only your face.
Baby, that's love.
Honestly, títí dé bedroom, you're always everywhere. Ó mọ̀ wọ́n tí mo tún lè ṣe fún ẹ. Mo lè lọ sínú sọ́mọ̀, màá lọ mú ìràwọ̀ kan báyìí, kí n kò lè lọ́ọ̀ báyìí.
Hey, hey, baby, please don't kill me. Please don't start. Má fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Má jẹ́ ìgbàgbé nǹkan kan sùn. Pick the phone and call her now. Talk to her. So easy now. Just tell her anything, anything.
Okay, I'll try. Bye.
You try it. Don't worry, just keep trying.
Ṣó ti ring?
Ó ti ring, ó ti ring.
Okay.
Kò gbé.
Try it again. Try it again now.
Ilé ìjọba pé ó lè gbé fóònù síbi kan sí kó lọ jókòó síbòmí.
Don't worry, call her again. Not my babe. Ah.
Bí a ti rìn.
Hello, my dear.
Hello, Jimmy.
Ah, báwo ni o ti jẹ́ kí n wà worried látàárọ̀, ilé ti ṣú gan-an.
Yeah. Mo gba urgent call kan ní ọ́fíìsì ní ìrọ̀lẹ́ yìí pé a ní meeting ní club.
Ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ṣo mọ̀ pé èmi ò lè drive lálẹ́. Driver mi dẹ̀ ti lọlé. Problem is that màá jí dé láàárọ̀ ọ̀la.
Láàárọ̀ ọ̀la.
Àárọ̀ ọ̀la.
Okay, hold on. I love you.
I love you too.
What's the meaning of kí ni ìtumọ̀ yẹn sí? Mo ti máa ń sọ fún ẹ pé anytime you're with me, mi fẹ́ máa gbọ́ "I love you, I love you," I don't like it. Me like it.
Ó parí at least èèyàn á tiẹ̀ yí ṣe kí ni
I said I don't like it. I don't like it.
At least a máa.
Mi ò like it. Nǹkan tí mi ì bá fẹ́ mi ò fẹ́ nìyẹn. I don't like it. Mi ṣe ní bínú.
Kí ẹ ní bí òun.
No be jọ.
Gbé mi
Leave me jọ, leave me.
Bọ̀ síbí jọ.
Stop now.
Kẹ́hìndé Mọ́nì, èèyàn Cristiano Ronaldo, èèyàn Lionel Messi ní master of ceremony. Ẹ jọ̀ọ́, èèyàn tèmi ṣó lè bọ̀. Àti mi orí ẹ wà ń bẹ̀, ìgẹ́mà abẹ́. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá, ẹ kú ìdíje, òkè ẹ káàbọ̀, ẹ ṣeun gan, ẹ káàbọ̀, ẹ ṣeun, God bless you, ẹ ṣeun. So màá wá fi ọ̀rọ̀ sí ọ̀rẹ́ tèmi lẹ́nu, òkè láti bẹ̀rẹ̀, àbí kílẹ̀ fíò.
Ladies and gentlemen, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé a pè ẹ wá. Bó ti yẹ pé pàdé mi ti gbé mi sókè ọ. Before kò tó lé mi lẹ́fàá sẹ́. Késekése lè rí kàṣàkàṣà bàbá késekése ń bọ̀ lọ́nà. This is just the preamble. Nítorí pé ọjọ́ ìbí tèmi náà next week. So ẹ mọ tí pa màá náwó pa lẹ́nu. Ẹ ṣe fàájì. Ó yẹ yín, enjoy yourself mọ́ bàtà náà. Èyí tó wà lẹ́yìn ní ìkéré. Ìjọba ti mú dé, wọ́n á tún ṣe ọtí wọlé. Ẹ mú tẹ̀lé alẹ́. Ẹ mú wá fi dá yín lójú pé next week gan at times 10 again. And to my lovely woman, ẹni ọkùnrin, today is her birthday.
Yes.
Ẹja yóò rí ọtí ń bọ̀, ẹ máa mú tẹ̀lé mi. So enjoy yourself.
Ìyẹn ni pé many girl ni màá mú lálẹ́ yìí, many girl.
Tó ṣú ọ̀bàjẹ́.
Mo dúpẹ́, mo really appreciate gbogbo yín tẹ́ wá sí my life. I don't even know what to say. I'm short of breath. Baby, I really appreciate you so much. My darling, thanks for the birthday party. Ẹ ṣé, mo dúpẹ́, especially pé thanks ọ̀rẹ́ mi kan. Oh my God, she's so supportive. Mo really appreciate it because ó dúró tì mí láti bẹ̀rẹ̀ sí dé òpin ni. Ẹ ṣé gan. Thank you so much. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí rí nǹkan kan. Ṣe rí lè tẹ̀sẹ̀ rí àìṣe bẹ̀rẹ̀ fàájì mi. Ẹ mo trust baby mi. But tí wọ́n bá fi lè ṣe tán bí bàbá tó máa tún gbà pẹ̀lú ìlọ birthday continue. My baby, thank you so much. I really appreciate this party. DJ, play the music.
Ṣe bébí mi jọ̀wọ́ jẹ́ kájọ máa gbádùn lọ. Bébí mi jọ̀wọ́ jẹ́ kájọ máa mílíkì lọ. Bébí mi jọ̀wọ́ jẹ́ kájọ máa gbádùn lọ. Bébí mi jọ̀wọ́ jẹ́ kájọ máa mílíkì lọ. Gbádùn lọ. Mílíkì lọ. I'm singing, singing and dancing, dancing, mo ṣayé ṣayé mi lọ́lọ́. I'm singing, singing and dancing, dancing, mo ṣayé ṣayé mi lọ́lọ́. We enter the club, we open champagne, we pop champagne wa lọ́lọ́. We enter the club, we open champagne, we pop champagne
Táàmì ẹ wò, ẹ fọ̀rọ̀ wáìnì lẹ, ọ̀rọ̀ wáìnì kan lélẹ̀. Mo ẹ̀ṣẹ̀ pàdé bọ̀bọ̀ kan ni, azin bọ̀bọ̀ yẹn ó ṣá prapra, ó ṣá propro. Àwọn eléyìí twile, àwọn eléyìí àwọn tèèyàn MC Musiliu ni o, ẹ gbàgbé àwọn tọ̀kẹ́rẹ́ ṣàràfà làwọn eléyìí, àwọn ti jàgàbá, àwọn èèyàn Sego, ó ní bastard owó burúkú owó. Bọ̀bọ̀ yẹn ní ọwọ́. Bọ̀bọ̀ yẹn wá sọ fún mi pé òun fẹ́ mark birthday mi fún mi. Mo wá sọ fún mi pé báwọn kò fẹ́ ṣe party fún mi, má wulẹ̀ fọ̀rọ̀ birthday lẹ̀ for now. Mo ti ní nǹkan kan lọ́kàn tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, àmọ́ mi tí ì ṣa owó yẹn, owó yẹn ò tí ì ṣarajọ. Ẹ̀yin dádì wa, ẹ̀yin òkú wọn, mo fẹ́ yí padà. Ọ́ tẹ̀lé máa ń lò fáwọn ọ̀rẹ́ yín yẹn ní fẹ́ gbé.
Kí ló ṣẹ̀yìn bàbá tó fẹ́ yẹ̀yìn wọn padà? Wọ́n ní ẹgbẹ̀rún wọn ni àbẹ́yìn ìlú wọn.
Àǹtí mi, ẹ gbàgbé, kó ṣe pẹ́ gbẹ̀rún wọn, tówó bá wà at any time èèyàn lè yókù bàbá ẹ̀ padà nà. Ó sì yẹn bàbá yẹn wá sọ fún mi pé kò sí wàhálà, gbogbo nǹkan tí mo fẹ́ òun kábẹ́bù fún. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mọ hall táwọn ọ̀rẹ́ yín máa ń lò kúrò bí yẹn? Hall yẹn gangan ni mo fẹ́ kẹ́ bá mi gbà.
Hall tó ń sọ yìí ó máa tóbi gan.
Ibẹ̀ yẹn gangan ló lè ṣe. Mo ń sọ fún yín pé èèyàn MC Musiliu làwọn eléyìí. Ṣé ẹ mọ MC Musiliu? Bẹ́ẹ̀lì ló máa ń nà, kó ná ṣà owó. Ó ti yé yín. Àǹtí mi, mo dẹ̀ mọ̀ pé méjì màlá ni yín. Ṣẹ́rí, ẹ bá mi gbá màlá láago ọjọ́ yẹn, mo fẹ́ kó ṣá prápra ni, gẹ́gẹ́ bí mo yẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Màlá ni mo fẹ́ kó wá ṣeré lọ́jọ́ yẹn.
Kí ló fẹ́ pe màlá? Ìdè kọ́?
Àìdè kẹ̀ níwájú àwọn wo? Ẹ wo, màlá gangan ni mo fẹ́, ó dẹ̀ nídìí tó bá yà màmá já yín sí létà. Ẹ ìjọ yẹn àwọn dádì wa máa wá o, lọ́kọ yín ni mò ń sọ. Àwọn gọ́ńkọ́ mo rí wọn látàárọ̀.
Wo, ó jẹ́ fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀. Bó ṣe wà yẹn, bó ṣe wù ló ṣe ń wùwà. Ìgbà míì gan ó lè máa wà lè wá sùn ọjọ́ 2 3, ó ti mọ́ wa lára. Wọ́n fi tiẹ̀ lẹ̀.
Kí ló dé tó ń ṣe bẹ́yẹn? Ṣéyàn tí wọ́n níjà ti tẹ́lẹ̀ ni?
Ìwọ náà mẹ́rin tó nínà, èmi á bàjá.
Mi lè fẹ́ sọ o. Sister mi, sister mi, sister mi, mélòó ni mo pè yín? Mi fẹ́ dálé yín rú ni. Ó ní nǹkan tí mo rí bẹ́ẹ̀, mi fẹ́ dálé yín rú. Mo lọ sí party kan, àwọn ṣàkùṣàkù tí mò ń kó kiri, àwọn náà invite mi sí party yẹn, birthday ni. Ìgbà tí mo máa débẹ̀, girl kan báyìí ló ń ṣe birthday, as in ọmọ kékeré ni o. Sister mi, ṣe rí ìgbà tó máa introduce ẹni tó ṣe birthday fún girl yẹn, mo wá rí i pé ọkọ yín gangan lẹni tó ń sọ. Mo dẹ̀ ti wòye pé nǹkan tọkọ yín bá ń ṣe yín náà lẹ́ ṣe ni.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ ni. Ẹ tún dárúkọ ọkọ yín. Party yẹn, bàbá double decker ayé ni. Eléré wà ń sàlẹ̀, DJ gan wà lókè, wọ́n ná owó. As in ọkọ yín ṣi owó náà ní ọjọ́ yẹn. Ah, ṣé ẹ believe mi? Ọkọ yín nǹkan tó ń ṣe ni mo sọ fún yín yẹn o. Tí ẹ bá believe, ẹ wá àwọn nǹkan kan bí fún mi. Ẹ gbà, ẹ wò ó. Ẹ tí ì rọkọ yín mi. Ṣe tí rọkọ yín abẹ́ ti rí? Ẹ mú fóònù tèmi wá. Ṣe fẹ́ gbọ́? Mo tún fídíò ní party yẹn. Tẹ bá fẹ́ wo fídíò wà lórí fóònù mi, màá tún ṣó ẹ fún yín kẹ́ wò.
Èmi náà dé wàá yorùkọ mi padà sí.
Sí kí ni? Ẹ má kọ̀ wọ́n lẹ̀ o.
Ọmọdé ni wọ́n, ọmọdé ló ń ṣe kọ̀ sílẹ̀ bíi tí kíkọ̀kọ̀. Màmá wa jẹ́ alátiṣe tó mú àtiṣe ara ẹ̀. Alátiṣe tó mú àtiṣe ara ẹ̀.
Ọ̀rọ̀ yìí ń kọ́ o, ẹ̀là ìtì yín kẹgbọ́ tán gidi. Egbò tó wà lẹ́sẹ̀ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ torí ẹ̀ dọ́dọ̀ babaláwo. Àmọ́ ìwà àgbèrè tó ti dágbádá wọ Ṣọlá lọ́rùn, Ṣọlá ò jáwọ́, ojú òkú ń tà. Jùmọ̀kẹ́ náà bá tún mú ọkàn, ó tún padà, ó tún lọ rèé fi kéèjì ọ padà sọ́dọ̀ babaláwo tó bá tọ́jú ẹsẹ̀.
Bàbá ikújọ́ mẹ́ta ẹ̀lẹ́ ẹ̀lẹ́ o, ẹ̀rí ojú yìí ṣe ń dán, ojú yìí ẹ̀ ń dán gan ni. Ẹ gbogbo àwọn kan tí mo fi ránṣẹ́ sí yín gbà ọdún fábàwọ̀ lè ṣe rí wọn sí.
Mo gbádùn rẹ̀ pọ̀. Ọ̀rẹ́ ìfẹ́ mi ni.
Ojú yín gan tiẹ̀ ti change.
Mo mú ọba tí ì débi pé.
Bàbá Ovaltine Bishop Bishop Bati.
Mo mú gán, mo mú débi pé èmi gan rí i pé ẹ̀kẹ́ mi ń yọ.
Ó ti rẹwà lójú yín. Ẹ ṣe mo dúpẹ́. Anyway, nǹkan tí mo gbé wá lè ní iṣẹ́ yìí mo gbé wá fún un. Àwọn mọ́mì nínú ilé ni mo gbé wá fún un. Ẹ bá ń pè wọ́n kán wá gbé.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà ọ̀dà. Àríkẹ́, Àríkẹ́.
Ó bàbá.
Wọ́n máa pààrọ̀ ọrùn bí àlè ń bọ́ọ̀lì nù.
Ah, madam, ẹ ra ma o.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma. Ẹ ṣé gan ma o.
Ẹ káàsán, àwa nìyẹn.
Tọ́jú wa o. Gbogbo bẹ ṣe ń fi nǹkan ránṣẹ́ sí wa ló ń ṣàlàyé. Ẹ ṣé gan ma o.
Ẹ ń gbìyànjú.
Ọlọ́run á máa tọ́jú yín o. Ẹ ṣé o.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ ẹ bá mi tọ́jú bàbá mi dáadáa, ẹni bójú wọn ṣe ń dán.
Ah, bẹ́ẹ̀ ni o.
Wọ́n ń dọ̀, wọ́n ń dọ̀.
Ẹ wo ẹ̀yin lẹ lélẹ̀.
Ah, ẹ ṣé ma o.
Ẹ̀yin àtàwọn ọmọ.
Ẹ ṣé gan ma o. Ẹ ní jáàmù o. Ẹ ní ṣìrìn o.
Àmì àmì, ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ wọ́n gbére inú ilé.
Bàbá, ẹ wò kí n má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Wàhálà ń ṣẹlẹ̀ lé mi o.
Kí ló tún dé?
Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín láti jọjọ́ nípa ọkọ mi tí mo ti ń tẹnumọ́ fún yín, ẹ̀yin náà lẹ́ni kí n má gbà mú rù. Pípé orí báyìí ni kí n ti mú, kí n ti gbà mú. Mo ti wá mu lórí báyìí o. Ṣọlá yan àlè.
Ìṣe bẹ́ẹ̀.
Ìgbà míì gan-an kò tiẹ̀ ní wálé wá sùn. Ìta ló máa sùn, á kàn máa pè mí ni, ẹ o Jùmọ̀kẹ́ o, ẹ mi ò ní wálé lé ní o, kíní kan kíní kan o. Ẹ wo, ó ti wá sú mi báyìí. Gbogbo nǹkan tẹ bá lè bá mi ṣe sí ni ká ẹ bá mi ṣe sí. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ pẹlẹbẹ tó ń gbé kiri yẹn, kó fi ogun sílẹ̀ kó máa bọ̀ abẹ́ mi lé. Abirú kí ni báyìí, ó ti sú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Káàsì ní arọra máa bá mú wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́ ṣé ọkùnrin mi máa bàjẹ́ o.
Abẹ́rẹ́
Ṣé èyàn ó gbèrú eléyìí sínú ilé kó tó máa wá obìnrin míì kí?
ó yà mí lẹ́nu
Ṣé wà láàgbé ṣe rí pọ́kùnrin mi bàjẹ́?
abẹ́rẹ́ mi.
Ọ̀dà iṣẹ́ kan ṣì wà bí oríṣi méjì mẹ́ta kan. Ìkànnú mẹ́tẹ̀ẹ̀ta yìí là á ṣe kan fún inú ẹ̀. Tọwọ́ kan bá ti lè bà á, àdídà sí mọ́ lọ́rùn.
Ẹ ṣé bàbá.
Ìlẹ̀kẹ̀ kan là á ṣe fún ọtọ́ ọmọ ẹ̀dìmọ́dì. Ìlẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀ amúnimọ́dà ni. Bẹ́ẹ̀ ni, a ṣe ìlẹ̀kẹ̀ sí ọ ní ìbàdí báyìí, ọ sún sí ìdí báyìí.
Mi ò ní lè lo lẹ̀kẹ̀. Ẹ mọ̀ pé mi ì lo lẹ̀kẹ̀ rí tẹ́lẹ̀, tí n bá lò ó máa wò pé kí ló ṣe jẹ́, báwo ṣe fẹ́ ṣàlàyé fún
Nítorí pé ó kì í lò tẹ́lẹ̀. Ọ̀dà ọ̀kan sì tún wá wà, èyí tí ẹ̀ wá gbóná. Márùn lọ́gùn ẹrù bẹ́ẹ̀ bọ́ aláwọ̀ funfun bá lu ọmọ ọwọ́.
Ó yá.
Sọ̀rí gbẹ́rẹ́ táwọn wí. Ní ojú ara rẹ̀ gangan, ní déédéé orí ìsapẹ́tẹ́ mọ̀ bá ń gangan, ibẹ̀ láàsìn sí ní gbẹ́rẹ́ wọn.
Ojú ara mi.
Nínú orí ìsapẹ́tẹ́ mọ̀ bá ń gangan láàsìn sí.
Bàbá, ta ló fẹ́ ṣerú yẹn fún mi?
Awù bẹ́ẹ̀ mi ọ̀bà bọ́ ṣe mi báwọn obìnrin bẹ́ẹ̀ nulẹ̀.
Báwo lẹ ṣe máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn? Ẹ lè ṣerú ẹ̀. Àti pé mi ò ní like irú ẹ̀ torí mi like my expose private part mi.
Ọmọ bí àwọn ọ̀dà bẹ́ẹ̀ mi bá bọ́ ṣe ń kọ́.
Ò mọ mi. Ẹ má máa fi àwàdà ṣe kínní. Èmi ò ẹ lè ṣe jàre. Bàbá mi lè jẹ́ náà, báwo lè máa ní ẹ máa ṣe mi lè ṣe má yẹ ká ṣerú yẹn bá wọn mí.
Ọ̀tún wa lè ṣèyún nù.
Bá ń wà mí.
Àyíká tún lọ ní tẹ́lẹ̀ràn àgùntàn. Sọ́ọ́rí ẹran àgùntàn yìí, ọ̀lọ́rìí rà. Ẹran àgùntàn yìí là á wà gbé kalẹ̀ báyìí. Abáti á wà gbé kalẹ̀, ọ wà mú abẹ́fẹ́lẹ́ báyìí. Ó ti wù ẹ̀tún sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ọ wà kí ló kọ́ ọkọ rẹ̀?
Ṣọlá ni.
Ṣọlá. Bí ẹ bá fẹ́ pè ní èdè níwèé tẹ́ fẹ́ pè kọ̀ọ̀kan, sọ́ọ̀là ní èdè kọ̀ọ̀kan bó lẹ́sẹ̀ pè é.
Ọ̀rọ̀ márùn-ún ló wà nínú ẹ̀, lẹ́tà márùn-ún ni.
Ọ̀rọ̀ márùn ló wà ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀.
Sọlá ẹ̀ márùn lọ pè é. Sọlá ò sọlá ò lẹ́ẹ̀ márùn. Ọ wà mú abẹ́fẹ́lẹ́ lọ báyìí. Ọ wà máa pé sẹ́kí báyìí lè jò yányín. Àbámadá ò ní dá tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Abẹ́rẹ́ ajáde kò lójú òun sọ ẹ̀là àlẹ̀kẹ̀ kò níbi tó kùn bá wọ̀. Aṣọ tó bá ti yá ni kì í bá bẹ́rẹ́ jìjàkadì. Àbátálágẹmọ bá ti dá lórí òkè gbà. Ìwọ Sọlá tí n bá ti ń sọ fún ọ bẹ́ẹ̀ ni kò mọ gbọ́. Ọ gbọ́dọ̀ kọ́ mi o, ọ gbọ́dọ̀ kọ́ mi o. Ọ̀sìn gbẹ́rẹ́ ń báyìí. Ọba ti sin lọ́wọ́ àfi kìíní pa lọ́ba parí. Tọ́ bá ti lè ṣe fún tọ́ bá ti lè jẹ́ àdídà sí mọ́ lọ́rùn.
Ẹ ṣeun bàbá.
Kò yọ wọ̀ tá mọ́. Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ kúrò ń ta kó kúrò ń ta pátápátá kó má bàa padà bọ̀ wá bá mi nílé.
Kò wò tá mọ́.
Inú mi á dùn o. Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ ni. Ọ̀kárí yọ̀dà fún ọ.
Ẹ ṣeun. Ẹ wo, inú mi á ṣẹ̀wá dùn, ọkàn mi á ṣẹ̀wá balẹ̀ dáadáa ní kí ló dé?
Wọ́n ní mọ́tò jọ.
Ó jẹ́ nígbà pé mọ́tò ọkọ ẹ̀ lélẹ̀. Ẹ ó kó sí kò jẹ́ kó fi àwọn ọkùnrin. Ẹ wo bó ti wá wọ̀ bí ẹni tó dé fóun lónìí mọ́tò bí tó fi gbèrè aga wọnú mọ́tò ní mọ́tò. Ọmọ náà ti ẹ̀ bàjẹ́, wọ́n bẹ̀rẹ̀ ṣe bí tiẹ̀ bí ṣé kí nǹkan kan fi ń ta yín? Ẹgbẹ́ mi dúró dúró, ọmọ nǹkan bóyá kò jẹ́ ká wọlé bóyá ọkọ̀ ẹ̀ wà ń bẹ̀, ó lè ní kó lọ sáré báwọn ra nǹkan wá kó yẹ jẹ́ ká lọ wọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹ.
Baby, báwo?
Ah, My dear, báwo ni ṣe wà?
Báwo?
Báwo ni? Kí ló ṣẹlẹ̀?
I'm famished.
Ah, jókòó, irú ebi wo ló ti asáré pa ẹ́ dé báyìí?
I'm serious.
Ah, kí ló wá le tó yẹn?
Ah, ebi ń pa mí o.
In fact, ebi yẹn pa mí látàárọ̀. Pa mí seriously, honestly. Ebi yẹn pọ̀.
Ṣé o ò jẹun níbi iṣẹ́ látàárọ̀ ni?
Mi ò tí ì jẹun kan látàárọ̀. The MD was around and we were series of meetings látàárọ̀. From one meeting to another là ń ṣe látàárọ̀. So mi ráyè jẹun rárá.
Ẹ ò ṣe wá rán lára àwọn staff ẹ kó gbé mọ́tò lọ sí trip lọ róúnjẹ fún mi.
Staff tèmi gbé mọ́tò lọ sí ìṣirò ọdún mi lóúnjẹ. Ṣé mi ọjọ́ ni ẹ fẹ́ bẹ̀rẹ̀? Ṣé mo lè gbé mọ́tò mi fún just anyhow person kó máa gbé mọ́tò mi káàkiri ìgboro? Pálapàla. Kí n gbé mọ́tò tèmi fún wèrè kan kó máa lọ wá káàkiri ìgboro. No, I don't do that. Sórí nǹkan tó ń ṣe nísìnyí, ebi ń pa mí náà.
Ok, it's okay. Ẹ wo ìwọ lọ sí kitchen, ẹran tadín yìí kò gbé jáde, kò lè gbàtà sínú microwave ń bọ̀ sí.
Kó tètè ṣe kó fast ni kó pógbó ẹ̀ papọ̀ kó jẹ́ kó dodidi jàre.
Ebi yẹn ń pa ẹ́ gan-an.
Ebi ń pa mí, ń pa mí gan-an. Ń pa mí jàre.
Bẹ́ẹ̀ máa take it easy o. At least wàá rán àwọn staff ẹ̀ kan lọ bẹ oúnjẹ wá. Kí tiẹ̀ kọ́kọ́ fi sínú náà. Ok, mo ń bọ̀.
Ìyẹn ìránṣẹ́ tó wà wà lórí ìsìn. Ó kàn gbàgbé.
Ṣàrán, ó ń ṣẹ́ mi gidi gan. Ló jẹ́ nǹkan kan fún ẹ. Ọmọ ológo yàtọ̀ sí ọmọ ológo. Sórí ọmọ tó nógo tó bá gbé ògógó síwájú ẹ kò ní mú láéláé torí kó lóògo ẹ ni. Bọ́ ọmọ ológo tó bá gbé ògógó síwájú ẹ lásán báyìí wọ́n máa mú bí omi ní jẹ́ nǹkan kan fún ẹ tó yẹ. Kò fọ́n bù gidi gan. Kí ni nǹkan tó ń ṣe ẹ tó ń ṣe yamayama? Ó pè mí lábẹ́ tẹ̀ mi, mo ní mo ò sí bẹ̀ kó máa bọ̀ wá bá mi bí. Nígbà tó dé ta, àwọn bọ́ìsì mi pè mí pé ẹ̀yin méjì lẹ̀ ń bọ̀. Ó yẹ sọ fún ìwọ jẹ̀rẹ̀, ó yẹ sọ fún pé ìwọ nìkan ló ń bọ̀. Ó yẹ sọ fún mi bẹ́ẹ̀ pé ẹ̀yin méjì lẹ̀ ń bọ̀. Wáyé tó fi sọ fún mi bẹ́ẹ̀ kó fi wá mú ẹ̀wà wá sí ibi kó wá bá mi. Wáyé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn. Wá wọlé sí i, ó mú ẹ̀wà bá mi nínú bí. Ìyẹn tó wá ní gàn tó wá jókòó. Ẹ kí ni nǹkan tó ń ṣe ẹ sọ fún mi yàrá? Ó ti ń bẹ́ gidi gan o.
Ẹ calm down, ẹ calm down. After ẹ mọ̀ pé mò ń ṣe ọmọ bẹ́ẹ̀ náà. Ah, mo sọ fún yín lórí fóònù kí tó wá bíbà pé mò ń mú èèyàn kan bọ̀. Ó yẹ ká ti mọ̀ pé ẹni tẹ́ rí pẹ̀lú mi òun lẹni tí mo sọ fún yín lórí fóònù. Ẹ nídìí gbogbo ariwo tẹ́ ń pamọ́ mi yín náà. Ẹni tó jókòó ẹ̀ àǹtí mi gangan. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Ọlá ẹ̀ ni mo fi ń mí. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, kò ń ṣe pé bóyá ẹ̀gbọ́n àdúgbò. Mo ò dẹ̀ lè máa wò ó ràn kíyà máa jẹ. Ọkọ ẹ̀ ó chì tẹ̀. As in ọkọ ẹ̀ ó yan àlè gidi gan ni. Kò tún wá ṣàlè nìkan òkú tí ẹ̀rí tàǹtí mi rò rárá mọ́ nínú ilé. Ìtorí ẹ̀ mo ṣe mú wa, mo lè rí irú yín lẹ́gbẹ̀ẹ́ kí á jẹ àǹtí mi nà. Ṣó ti yé yín? Òun ni mo yẹ kí n mú wá pé ẹ máa kọ̀yà fún. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi jẹ ojú ẹ̀.
Sórí ọ̀rọ̀ tó sọ kalẹ̀ ìyá máa múlò nínú ẹbí àti máa gbọ́ kúrò. Wo gba tájókòó yọ ọkùnrin ni wà. Nípe yàn kan yà lè yẹ kò sí nǹkan nínú ẹ̀ o. Tú àmọ́ the next, kí ló fẹ́? Kí ló fẹ́ ká ṣe fún ọ?
Ṣé rí bí ẹ̀yẹ̀ gbọ̀ngàn wá fẹ́ kẹ́ bá wa tú ọkọ̀? As in, ó mọ̀ pé òun kì í gba ọkọ ẹni tó jókòó yìí, fẹ́ kẹ́ tú ọkọ̀ pẹ̀lú. Kẹ́ ẹ̀ nà lálùbami, ẹ má pa òkú, ẹ kàn ná títí ẹ ta. Kẹ́ ẹ̀ nà kó yẹ kókó délé báyìí, káwọn òbí ẹ má dààmú nǹkan tí mo fẹ́ gbọ̀ngàn.
Ẹ Sharon, ó mọ̀ pé gbogbo wọn pé iwájú ẹ̀ mi ò láìpẹ́ máa sọ̀rọ̀ tọ́wọ́ bá ti ń pọ̀ jù gan irọ́ máa ń wà bẹ́ẹ̀. Business tó gbé wá síwájú wa èlò ló bá dé.
Bàálù ẹ̀ mọ̀ nǹkan, kò sí much lọ́wọ́ wa, a máa fún yín ní 50K.
Ẹ́ kégún pahùn dà.
Ah ah, ṣó pọ̀ jù ní àbó kéré?
Ṣé ẹ̀yin tèmi ẹ farabalẹ̀?
Ń já farabalẹ̀, èló ni 50K? Ṣèbóbìnrin ni wọ́n. Ẹ̀wò wọ́n lè fún wa ní business tó tún ju eléyìí lọ.
Ẹ gbà lọ́wọ́ ẹ̀. Torí tí a máa ṣiṣẹ́ ìfún ẹ̀, tíṣẹ́ yẹn máa dán fún wa 80,000, tó bá ṣe 80,000 kò sí ọkọ mọ́.
Káwọn ayé ṣiṣẹ́.
Bàálù ẹ̀ mọ̀ nǹkan, 80K yẹn náà.
Ẹ má bínú o, mi ò rí fèsì yìí o. Ẹ mọ̀ wá bí. Àti bò. Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀.
Wọ́n ti sọ pé wọ́n rocket kò ní jẹ́ kí n tẹ̀lé iṣẹ́ yẹn débi báyìí ní kò yẹ kí n wà. Wo bíbà ẹ̀dá tó bá ti wà nílé ayé tó ti gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Sóyẹ ohun tó yẹ kójú ẹ̀ rí ojú ẹ̀ máa rí lé.
Hey, excuse me. Ó ṣe àwọn táàtì yìí náà. Kí ló ṣe bẹ́lẹ̀ tí mo tẹ̀ lókun lọ́rùn? Kí ni problem yìí? What's up?
Are you crazy?
Mr. Man, kí ló dé tó ń pariwo ní are you crazy?
Shut up, man! 2 weeks ago, ṣọ̀rọ̀ ti ẹni tó ṣe party fún ẹ.
Ẹ̀hẹ́. What's your fucking business? Má ṣe bẹ́ẹ̀. Kí ni problem yìí? Má ṣe bẹ́ẹ̀.
What's wrong with you? Ta ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀?
Mr. Man, take it easy jàre, kí ló mú ẹ tó dẹ̀ ń pariwo?
Bẹ́ẹ̀ wálé. Jẹ́ kó mọ̀.
Sọlá ẹ̀ márùn lọ pè é, sọlá ò sọlá ò lẹ́ẹ̀márùn. Ọ wà mú abẹ́fẹ́lẹ́ lọ báyìí, ọ wà máa pé sẹ́kí báyìí lè jò yányí. Àbámadá ò ní dá tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Abẹ́rẹ́ ajáde olójú òun sọ ẹ̀là àlẹ̀kẹ̀ kò níbi tó kùn bá wọ̀. Aṣọ tó bá ti yá ni kì í bá bẹ́rẹ́ jìjàkadì. Àbátálágẹmọ bá ti dá lórí sòkè gbà.
Kí ló ṣe kí wọ́n ló gbé mi wá fún wa?
Mo fẹ́ sàbẹ̀ fúnra mi àti ọmọ yẹn busy ní kitchen. Ṣé wàá okay?
Yeah, I'm okay. Mo really, really enjoy me. I'm really enjoying it. Ó wà pa.
Ó mà ní kàn.
All right, fine.
MD. Yeah, MD.
Hello, sir. Yes, sir. Mo ń gbọ́ yín, sir. Ẹ mo wà ní sir. Okay, àwọn clients ẹ ti dé. Okay, ká lọ pick wọn ní airport. Màá sáré múra sí, màá lọ pick wọn up, sir. Ṣé normal hotel yẹn náà ní ká gbé wọn lọ, sir? Okay, sir. Ẹ màá lọ pe àwọn dàgà, màá pe àwọn kan bá wọn bẹ̀, sir. Okay, ASAP, sir. ASAP. All right, sir. God bless you, sir.
Kí ló ṣẹlẹ̀?
MD ló pè wọ́n ní àwọn clients wa ti dé, àwọn òyìnbó tá a máa ń bá iṣẹ́ yẹn. So mo ní láti lọ pick wọn later.
Ẹ tiẹ̀ jẹun díẹ̀ sí, jẹun sí.
I don't need to say anything more. I'm okay.
Ẹ ibẹ̀ jẹran kó jẹran. Jẹran jẹran jẹran. Á jẹ́ sí náà kò ní dáa kó ṣe gbogbo wàhálà fún ẹ. O lè ṣe jẹran yẹn.
No.
Bù sí i.
No, just have a change.
Ó ṣe farabalẹ̀ kó jẹun.
Just have change. Time to go. Sá lọ.
It's Pedro, the awesome producer.
Guru boy. Hello. But the car's back. Airport to change. Change. I'm a mushy to the future. Hustle, fatty work for the mẹ́fà all day. Kò sọ́jọ́ kan tí mo dúró, everyday na bad day. Tí bá gba salary, mo máa ná tán in a day. But mo nígbàgbọ́ pé every other got a payday. Guru boy ti take over, má ṣe bínú pé ó fast. Fílẹ̀ kórè dára yé mi yóò máa dógún tó bá class. Èmi yàtọ̀ sáwọn wọn ti sọdún kan tí kò ní last. Mo ti jìyà, mo ti gbọ́n, no more thinking about the past. Ibi tán ni kí n máa gbà, ibẹ̀ gangan mo ti bọ̀. Ó jẹ́ tán ni kí n máa jẹ, mo ti jẹ́ tọmọ mi sí. Àwọn wèrè somebody, bá ṣe gbórí lọ́lọ́bọ̀. Tí bá fẹ́ jẹ́ ipò tí, Ọlọ́run wọn ni mú mi sí. Ọ̀rọ̀ wọn ọbẹ̀ ní lo bíbí, tí ó lówó subscribe. Ó dàbí ọlọ́pàá tó gbowó oṣù tó dẹ̀ gba bribe. Ó dàbí olóṣó tó ṣì wá lover boy. Mi ò bá ní kó máa bọ̀, ṣùgbọ́n mo ti guru boy. I don die with the devil many times for my life. Fucking married to the game, torí music na my wife. Irú mọ̀lẹ́ tó di guru boy, kó tó 25. Killing shows all day, láyé ló bọ́ I be nice. I don't roll with anybody 'cause I believe in myself. Farabalẹ̀ bá mi fo, I be soldier to myself. Gbogbo level yẹn ti cast, mo lè fún wọn by myself. Mélòó mélòó mo fẹ́ ká, I'm a beast to myself. Bàbá ẹ̀ motherfucker tó bá believe pé o wise. Èmi sọ lórí ṣọmọ, ó ṣá tẹ̀mí 09. All the far when you come in, you go surely pay the price. Get the shine, never drop anytime you throw the dice. Getting money, money call it, fuck it, call me guru boy. In a best smoke cloud, fuck it, call me biggie boy. I don't joke with my cash, fuck it, call me money boy. Let me take you to my hood, you can see the bad boy. Ẹ kàn máa try, Ọlọ́run ẹ̀ lè pa mí.
My baby.
Hi, sweetie.
Oh, my baby, are you through?
I'm true. You're here.
Ah, ti fẹ́ mo ti para mi báyìí. It's now your own turn. Yeah, take it. More, more now. More.
Máa rí nǹkan.
Ah, energy drink ni mo fún ẹ yìí, ṣé o mọ̀ ni? Yeah, take it, take it. Yeah, mo don't be lazy now. More. Ah, why are you so lazy? Come on. Take more.
Mo lè ṣe nǹkan.
Ah, ah, baby, tó bá yà wọ́n máa fún mi pé out. In fact, o sọ bẹ́ẹ̀ mo lè bá bẹ́ẹ̀. That's my baby. Yes, I love you so, so much.
You are sweeter than that one.
Please, please, just stop.
I can't wait to hold you.
Just stop.
You are so tender.
Okay, now let's start. We got to be right.
You can start from your head.
Starting with Okay.
Yeah.
You need to be. You just take it off.
First.
Now, for now. I'll help you. Kí ló ṣẹlẹ̀? Come, come, come. Come here. Don't just pretend. Mi ò fẹ́ o. Don't pretend. Má pretend wà á gbà yìí. Don't pretend for me. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ni ẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Talk to me. Please stop, stop it now. Kí ló ṣẹlẹ̀? Kí ni? What? Talk to me. Kí ni? Kí ni? Kí ló ṣẹlẹ̀? What now? Talk. Eh, what? Kí ni what? Eh? Eh? Kí ló ṣẹlẹ̀? Talk to me. Kí ni? Kí ló ṣẹlẹ̀ yìí mo gbé o? Kí ni? Kí ni what? Eh? Yeah. What? What? Yeah!
Àǹtí Láìdé, Àǹtí Láìdé, Al-Quran tí ń ṣe ìwé mímọ́, ó jẹ́ kí ó yé wa, ó ní kí a wá ohun gbogbo dájú dájú kí a tó gbé ìgbésẹ̀ kankan, pàápàá lórí ọ̀rọ̀ lọ́kọláya. Ṣé rí arákùnrin tí ẹ sọ̀rọ̀ fún mi yẹn? Òun lè má nífẹ̀ẹ́ yín kí ẹ̀yin lè fẹ́ dénúdénú, àmọ́ ẹ jọ̀ọ́, ṣó dá yín lójú wípé ẹ̀yin méjì nífẹ̀ẹ́ ra yín dénúdénú?
Ah, yéé, ọ̀fà, ah, ó má dùn mí o. Tó bá jẹ́ pé inú ṣe é ṣe ni, mi bá má ṣe inú mi hàn yín kẹ́ ẹ rí mo fún nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí àfà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ẹni tó bá fi lé ń sùn, mo fẹ́ pé mi nìkan ló máa rí. Ṣé ẹni tó bá fi lé ń jẹun báyìí, èmi nìkan mo fẹ́ kó jẹ́ pé mi ló máa rí. Tó bá ń wẹ̀ báyìí, èmi nìkan ló kó máa rí. Àfà, ẹ má jẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, ẹ ṣàánú mi jọ̀ọ́.
Ẹ̀yin Àǹtí Láìdé, ṣé ẹ mọ̀ wípé mo ti ń jẹ́ àáfàá yín bọ̀, ó ti pẹ́?
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Mo ti bá yín ṣètò ẹ̀wà.
Ẹ ṣé àfà o. Ẹ ṣé.
Òun rẹ̀.
Àfà kí lélẹ̀?
Àǹtí Láìdé, ṣé ẹ rí iṣẹ́ tí ẹ̀ ń wò lọ́wọ́ mi? Òun là ń pè ní kò rí kó sùn.
Ìkílẹ̀.
Kò rí kó sùn.
Ah, ẹ fẹ́.
Ẹ gbà.
Èyí ẹ fẹ́ ṣé wo.
Ẹ̀yin ẹ dúró. Ṣé rí bẹ́ ṣe máa lóore? Ohunkóhun tó bá ti jẹ́ mímu, ẹ kàn rọra bu díẹ̀ sínú ẹ̀ ni. Ṣé ó ti yé yín? Àmọ́ kẹ́yìn náà rí dájú wípé ẹ múnú ẹ̀, káwọn dẹ̀ múnú ẹ̀. Tẹ́yin méjì bá ti mú, ó ti tán.
Kémi náà mú nù.
Nítorí ìgbàkúgbà, ibikíbi tó bá wà, gbogbo ìgbà lọ́kàn ẹ̀ máa wà ní ọ̀dọ̀.
Ah, àfà tó bá lè jẹ́ bẹ́ẹ̀, ah, màá máa sọjọ́ fún yín o. Àfà, màá máa sọjọ́, inú mi á máa dùn, màá máa wá dúpẹ́ àfà, màá máa ṣọpẹ́ o.
Mo fẹ́ my baby. Yeah! Mo fẹ́ gbà mí gbọ́. Baby! Baby!
Kí ló ṣe lady? Ìrìn yìí wà suspicious. Kí ló ṣẹlẹ̀ bí yìí náà? Kí kò mọ̀ pé ló tiẹ̀ wá mi báyìí, I was very very security conscious. Hello, Saheed.
Hello, sir.
Lady kan ń bọ̀ nísàlẹ̀ bẹ́ẹ̀, mi sọ pé ó dá dúró. Movement ẹ̀ mo suspect ẹ̀.
Okay, sir. All right, sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí sí ìfọwọ́ látọ̀dọ̀ manager for now.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n fẹ́ sáré lọ Gẹ̀ẹ́sì kankan. Mi ì mọ gbogbo Mi
Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀yìn àti sáwọn àpẹẹrẹ gbọ́n iná lágbára. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan fẹ́ jáde ní kí ló ṣẹlẹ̀ gbogbo tẹ́lẹ̀ wá ní dání báyìí.
Ẹ̀jẹ̀ ń gbọ̀n bí kiri báyìí.
Hello. Aunty. Kí ló dé àǹtí? Ẹ jọ̀ọ́, ìrìn yẹn wà so suspicious. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé o, mo kàn lẹ́ lọ sí bí kí n sáré jáde kí n làwọn ọjọ́ ìgbé wọ́n dẹ̀ wá ara rẹ̀. Can you imagine? Wọ́n tẹ̀lé kí n máa lọ síbi tí mo fẹ́.
Ẹ lè lọ.
But ẹ̀yin méjì lè wà lórí ara ẹnì kejì kan.
Of course. Wọ́n náà fẹ́ rest ní so mo kàn pé kí n sáré bá wọn get nǹkan níta kí n dẹ̀ padà sí bíbá yìí wọ́n dẹ̀ wá máa embarrass mi. Can you imagine? Wọ́n yẹ kí n mú báyìí.
No, ìrìn yẹn wà suspicious. Saheed, lọ sínú room kò check. No, now ṣe bí wọ́n ní kẹ́ bá wọn get.
Ah,
Ẹni sùúrù láàárín àwọn ìpínlẹ̀ bí ẹ ti náwó sójú ayé ìgbìmọ̀ tó wà láàárín ẹ̀rọ wá dálé o.
yeah, mi ní sùúrù ẹgbẹ́ tí kò yí sí.
Àti sáná wọlé ẹ̀.
Wọ́n fún ọmọ yìí iṣẹ́ náà.
Má yẹ ti kú.
I thought as much.
Ẹ jọ̀ọ́, we can settle it.
Settle what?
No, we can settle this thing, yeah.
I need láti ask her. I thought as much.
Anyone can explain. Mi ìmọ̀ kankan, mi ì kọ́kọ́.
You need to ask her.
Mo fẹ́ bá mi bẹ̀ wọ́n. Mo máa ń tẹ̀lé ẹ̀kọ́ yìí mo gbọ́.
Austin, if a person wan go find girlfriend o, make e shine im eye o. Because many person no go die for hotel room o.
Na so, guy. Person wan get girlfriend now, make e shine face o.
Omo, ma tell you, e don tey wey I don dey shine my eye sef. Even e don tey wey I don dey fear woman. Even I see the front and the back sef, I dey fear to carry them. Make I no lie for you, I dey fear o.
Na so, guy.
Orí ẹ wà ń bẹ̀, fine boy.
Na so na. Na so.
Ó wà ń bẹ̀.
Austin.
Austin, Austin, ó tún ti bẹ̀rẹ̀ àbí? Kó o mọ̀jú wàhálà lọ. Ẹ tún fẹ́ dá sílẹ̀ kẹbẹ̀ sí ní da ṣọ́ọ̀bù mi rú àbí? Wàhálà wo ló fà? Kí ló fà? Ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn? Kí ló ti kàn yín ná? Kí ló kàn yín lórí ọ̀rọ̀ ẹnìkan kú sóòtẹ́ẹ̀lì kò kú sóòtẹ́ẹ̀lì? Ṣé yín jọ kọlí ẹ̀ ni? Àbẹ́nìkan nu yín jẹ́ boyfriend ẹ̀?
Màmá àdá ṣọ́ọ̀bù mi nù, àdá ṣọ́ọ̀bù mi.
Kí lẹ̀ dájọ́?
Màmá àjà ń discuss ni mà,
Tó bá yẹ kó fún yín lẹ́sìn.
Ṣáàmù.
à ń discuss.
Mi ò lówó wàhálà, mi ò lówó wàhálà. Jẹ́ sọ fún ẹ, bí mo tẹ̀ ṣe ń wẹ̀ yìí ó yẹ dìde dìde dìde. Ẹ dìde ká dìde dìde jàre. Mo ní ká dìde.
Discuss ni, kò sí wàhálà màmá.
Ìjà máa lọ.
Kò sí wàhálà.
Mi ò tì ẹ jẹ́ dìde.
A tún wà.
Sọ ṣọ́ọ̀bù mi di kọ́ máa da gbogbo ẹ̀rù. Ìwọ ń tiẹ̀. Ẹ́ tó bó ṣe fáyìn tó o gbọ́n. O gbọ́n rárá, àbí ká máa ṣàkó òṣì. Ọlọ́run ló wà ní kí n dìde. Wọ́n ṣe ń bú ẹ ń sìn tó lọ fèsì kán bẹ̀ sí ní da gílòbù ẹ̀. Ẹ máa dàgbọ́ ẹ sọ ọ́fíìsì mi àbí ṣọ́ọ̀bù mi ẹ sọ di ẹ battlefield.
Náà ni mo fi dá wọn lọ́wọ́ náà tí mo gbọ́ lọ́ba mi mú pé.
Ta ló ń dúró dè? Ta ló ń dúró dè? Òun dúró dè. Wọ́n tètè pé ẹnìyẹn ó máa tó bá ti ń pè tó bá ti ń jáde lọ báyìí ẹnìyẹn á máa dẹ́ ẹ lóhùn lọ́nà. Sọ pé o ti jáde kúrò nínú ṣọ́ọ̀bù tó ti ní kó wá pàdé ẹ̀. Jọjọjọjọ ẹ dá gbogbo bírú ń sìn wọ́n á bẹ̀rẹ̀ wàhálà. Àwọn ọlọ́pàá máa wé di wọn gbogbo ṣíà ni wọ́n ti kọ́ tán oníranù àfi kán máa jókòó rẹpẹtẹ kán máa bá gbogbo ẹ̀ jẹ́.
Game to score. Go ball. Wọn náà máa tún wọlé padà. Torí pé mi ti yọrun. Mo fẹ́ lọ score second goal. Go ball. Ìyàwó náà play well. Pass fún yẹn. Ẹ̀mí ẹ̀ ò mọ̀ play.
Àbọ̀rí ẹ̀ bàjẹ́ ni e, kí lẹ̀ ń ṣe mẹ́wò?
Bàbá play game ni sà.
Ẹ̀ ń tẹ ìbọn kiri fọ́ọ̀mù. Lọ wá mú àbúrò rẹ lọ ń tọ́ ń kó báwọn. Mo náà gbọ́dọ̀ fọ́ọ̀kàn kankan lórí inú àwọn ọmọ ẹ̀ mọ́. Má jẹ́ bínú sí ọ. Èyí ò ní ìwé eyín tẹ́ lọ lè gbé tẹ́ ẹ máa kà. Ọ̀dà mo ti gbọ́. Ọ̀yà ẹ kọjá wọlé. Ẹ má lè ṣe nù. Àgbà kàǹtẹ́yàn. Ṣé ẹ sá ti jẹun?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà. Wọ́n tẹ ìmọ̀kiri fóònù.
Ẹ káàsán bàbá.
Ẹ dákun.
Bàbá, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọkọ ọ̀rẹ́ mi ti kú o.
Ẹ ta ló fà?
Ọ̀rẹ́ mi ṣàlàyé fún mi pé òun wá síbí ìbàyí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni,
Ó lóun wá ṣàlàyé fún mi nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àtọkọ òun.
ó wú bẹ́ẹ̀.
Àwọn ìgbésẹ̀ tí ó dẹ̀ yẹ kóun gbé gbogbo ẹ̀ lẹ ti ṣàlàyé fún òun dẹ̀ ti lọ gbé. Ìgbà tó parí àwọn nǹkan yẹn kò pẹ́ sígbà yẹn lọkọ ẹ̀ jáde. Àfi ń pè tán máa wá pè tán lọkọ ẹ̀ ti kú. Bàbá ẹ̀ gbà wá o.
Ẹ ń gbọ́ ọ jáde.
Ó jáde.
Ó jáde.
Ẹ ṣe máa ń ṣe báyìí. Sọ yẹ kó jáde nìkan gbọ́dọ̀ jáde.
Ẹ sọ fún mi pé kó má jáde bàbá.
Wọn náà bí mi.
Bàbá, ẹ̀yin náà bá ti sọ fún un pé kó má jáde.
Máa bá mi, ọ yẹ kó gangan ó lè béèrè pé bàbá kí lè wọ̀ rẹ o.
Ìwọ náà kí ló dé tí ìwọ náà béèrè lọ́wọ́ bàbá?
Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Báwo ṣe máa béèrè pé bóyá kó jáde àbí kó má jáde? Jọ́nú mi
Ẹ wò ó, kí la máa wá ṣe báyìí bàbá?
Ní tó ti lọ, tó ti bàjẹ́ ti bàjẹ́ bó ti kú.
Bàbá, èyí tó tiẹ̀ wá ṣe kókó tó ṣe pàtàkì ni wípé ṣé ẹ rí ọ̀rẹ́ mi tó jókòó yìí? Ilé tí wọ́n ń gbé òun ló kọ́ o. Ṣùgbọ́n àwọn ẹbí lérò yìí pé ọkọ ẹ̀ ló kọ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé kò bímọ fọ́kọ ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tóbìnrin ò bá ti bímọ fọ́kùnrin nílẹ̀ Yorùbá, tọkọ bá ti fi lè kú, títí ẹ ti gbé ni o. Bí títí ẹ ò ṣe ní gbé tí wọ́n ní lé jáde kúrò nínú ilé yẹn. Ìyẹn gangan ló ṣe pàtàkì tó ṣe kókó báyìí bàbá. Ìyẹn ni mo fẹ́ kẹ́ bá wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá o.
Ṣe pé lé wọn wọ́n pa wọn ò lè bóde.
Àbí?
Wọn ò ní lè bóde. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Wọmi, wọ́n fún ọ ní ọ̀sẹ̀ kan. Bọ́ ọba tó kọ́ délé ń bọ̀.
Ọkàn ẹ balẹ̀, kò sí wèrè.
Ẹ̀yìn báwo tákàndá kan bẹ́ẹ̀ o. Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ wá tákàndá kan. À lè bóde.
Wọ́n máa lè bọ́ta o.
Àfi bí mo bá kú. Wọmi, bẹ́ẹ̀ ni a bá pẹ̀lú ọbẹ̀ jí o, orí afọ́lúwa rẹ̀ yìí wẹ́rẹ́ wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni a bá pẹ̀lú ọ̀nà èdìgbàrà lẹ̀kẹ̀. Àyà jẹlúwa rẹ̀ ní gírímọ̀kàsà. Ẹni a bá fojú àgbàrá wo kú dẹ̀tì, iyẹ̀mẹ́tẹ́ gbẹlúwa rẹ̀ ni. Bàbá rẹ̀ ni tó ṣe ọkọ̀ kú kókú, gírígírí lẹ́sẹ̀ bọ̀jà, wọ́n lọ jẹ̀ kan lúwa rẹ̀.
Àmín, àmín.
Ńgbà ònu láàárọ̀ ni kò fi wẹ̀.
Ẹ ṣé bàbá.
Sọ ti gbọ́ alákọ̀ọ́kọ́ nu.
Ẹ ṣé bàbá.
Sọ̀ǹgọ́ bọ́bá ti wá di lọ́la kó tètè wá bá mi.
Bàbá.
Wọ́n ṣe àwọn àṣejẹ ìpèsè kan lẹ̀ fún ọ. Ológbò akọ ológbò làá fi ṣe àti adìẹ asa. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀ bá ti lè jẹ́ báyìí, ó ti tán.
Bàbá, ṣé ó dá yín lójú pé tó bá ti lo nǹkan tẹ́ fún yìí kò ní sí ìyọnu?
Kò sí kíní kan, kò sí kíní kan.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé mo dúpẹ́ o.
Wàá gbọ́ kí ni Jùmọ̀kẹ́ bá bọ̀dọ̀ babaláwo tìbí kan bá lè bá fa ọkọ rẹ̀ wálé ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ ibi tọ́rọ̀ Jùmọ̀kẹ́ padà já sí.
Irú ìtẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, mo ti gbàgbé tẹ́ ẹ dárúkọ lẹ́ẹ̀kan yẹn.
Àkíní nù akọ́gbẹ̀tú nù akọ́gbẹ̀tú
Akọ gbètú. Akọ gbètú.
gbẹ̀tú odidi àgbá àgùntàn àgùntàn adìẹ asa odidi
Adìyẹ
akọ ológbò àtàyè ọ̀gá ọ̀kárẹ̀ àpàtàrí kan sí odi gúngún mọ́sẹ̀.
Kí lẹ wí?
Gúngún mọ́sẹ̀
Gún gún gún.
là máa fi wẹ̀ akọ̀gbẹ̀tù nù.
Màìdá, ṣé ẹ máa rí gbogbo kíní ìrà báyìí?
Ní kíni àmọ́ gbìyà àì bẹ́ẹ̀ ni wòmí wọ́n wàá jọ lójú báyìí. Gbogbo ìta ń ṣe yìí tẹ́lẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀. Sọ́ọ̀rí bàbá ti parí eléyìí tán nísìn.
Ọgbọ́dọ̀ rárí òòṣà. Ọgbọ́dọ̀ rárí òòṣà. Bẹ́ẹ̀ ni, tó bá ti arárí òòṣà tán, wọ́n á gbé ọ sí ipò olórí àbíyè.
Olórí àbíyè.
Ẹ akànwọ̀ ẹni tó mọ̀nà ní tọ̀ wọ́n bí wọ́n ṣe wọ́ o.
Ewé.
Ògbóni.
Olùgbòràn.
Ogun àtú ẹ̀.
Àtọ̀tọ̀ àtòsí ọwọ́jà Ṣàngó. Ogun ẹ̀dùn ogun àlà ògbó àkókò òrùkọ níbẹ̀.
Ẹ ọyà sọ̀ọ̀sọ̀.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ̀lẹ́ o yá, ẹ̀lẹ́ kújọ́ mẹ́ta.
Ẹ ṣe àmọ̀ mọ̀ rí ọ.
Ewé. Tó báyìí tó báyìí ni.
Mo rí ọ.
Ewé, kí ló dé?
Tí
Èyí ti jẹ́ rí ọkọ ó tó àsìkò ọkọ gbọ̀nsẹ̀ ọ̀gbọ̀ wá sọ́sẹ̀. A tún ṣèpàdé àwọn àgbààgbà ọ̀tún wá. Èyí tó ṣe wá burú jù ọ̀sẹ̀ tó kọ̀ ọ̀ tó kọ̀ ọ̀ wá jọ́sẹ̀. Kí ló dé?
Ayé obìnrin mi máa wọ inú ilé lọ́nà ń bọ̀.
Kí ni kí n fún yín? Juice wà o, wine náà dẹ̀ wà. Oríṣiríṣi wine ni tẹ́ bá ti fẹ́ ń bẹ̀ yẹn.
Ẹ ṣeun, kò tí ì ṣe yìí wọn bá wá ní ìsìn pé igi bá dé lùdí ẹ̀jẹ̀ ká gbé tòkì ẹ̀ ṣé ẹni sinapu.
Síláàfù wà.
Tó bá jẹ́ iná wa ẹ ó padà jẹ yín tó bá jẹ́ ká kọ́ ẹ jẹ́ ká
Ìtẹ́tẹ́ fi bọ igbó àkùlà náà gan ṣì wà bẹ́ẹ̀.
Ọ̀kàrè
kọ́ kí n ti bẹ́ẹ̀ lè
Ó dáa.
ọ̀kàrè yọ̀dà fún ọ ọ̀kàrè wọlé.
lẹ́.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Ewé.
Gbogbo ẹ̀ ilé wà àdìsá.
Ewé. Ewé.
Ilé àdìsá.
Abájọ ìpàdé òsì wà, kí ló dé tó wà pàdé lẹ́jẹ̀ nǹkan béèrè torí wọ́n padà sí ìgbádùn tọ́.
Ìpàdé àbọ̀sẹ̀.
Ìpàdé àtọ̀sẹ̀ méjèèjì náà láti àti pàdé ìgbà tó yẹ kó gbọ̀sẹ̀ náà tún gbọ̀sẹ̀.
Gbogbo mẹ́jọ inú ilé mi tí ń ti ṣe ni.
Lórí.
Èèyàn ọ̀sẹ̀ tí ń gbà lẹ́dẹ̀ mi ní àyíkò tó ọ. Ọ̀rí ní ọ̀rí sọ́ọ̀rí gbogbo àǹkọ̀wé kí báyìí gbogbo òwe tá a máa kọ oògùn sí àárẹ̀ èso gbogbo àwọn èyí náà ni.
Ó ṣe kí ni?
Tuntun ni.
Ọ̀sán káǹtì.
Ọmọ ewo nǹkan.
Kí lọmọ ẹ wà dé bá?
Ọ̀kàwé ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀kàwé ọ̀gbẹ́ èbó. Sọ́ọ̀rí gbogbo ń tọ́ wò yìí, gbogbo ń tá a kọ sínú rẹ̀ pátápátá látòkèdè lẹ́gbẹ̀ẹ́. A ti kó sínú ẹ̀rọ èbó báyìí.
Èwo?
Ẹ̀rọ tó ń wò wájú mi ń tà ń ṣe lọ́wọ́ tó ọba mi nù.
Lélẹ̀ sínú ilé tó jókòó.
Ẹ gbogbo ẹ̀ là kó síbẹ̀. Ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ lo ẹ̀rọ èbó ní ọmọ fún wa. Sọ́ǹgbọ́n mi, sọ́ọ̀rí bó tó ṣe wà yìí, ó ti dé lu ọba o. Bí ṣe ń wọnú rẹ̀ báyìí, ìní ń yọ sí lu ọba lọ́hùn ni wọ́n ń gbọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń rí mẹ́. Ọgbọ́n mi, kí ni ṣe wo mi? Ó rí nǹkan ni, ó rí ni. Kódà bọ́ǹtì ń wò yìí láìpẹ́ èmi obìnrin tó ń wò yìí, à ń rè lu ọba.
Wo àmọ̀ṣẹ̀ gbàfẹ́ níbi yan nù.
Bẹ́ẹ̀ ni.
Àwo ṣé ọ̀tọ̀ ọ̀nà tí níjó ní ọmọbìnrin kan tí wọ́n tọ́jú lọ́dẹ̀ aláàárẹ̀ báyìí aláǹgànà. Nígbà tá a rẹ̀ yá tán ọ̀fìsà yá. Tó ọmọ pé ìyá rẹ̀ wá pariwo ní gbogbo àwọn ló dá sí kó tó di pé kàkà tó lókun.
Máa wà fọ́fun gbé mu. Ọmọ tó ṣe pé mi bá lárùn ọpọlọ ni, ọ̀yà wèrè ni wọ́n mú wá dọ̀ mi.
Ní àwọn ọmọ mọ.
Mo sì tọ́jú ẹ̀ ifá pé bí n bá ifọ̀ ọmọ ilé o kí wọ́n máa mú lọ, wèrè rẹ tún lè padà. Ìní mi mú ọdọ̀ tí n fi so bẹ́ẹ̀ lẹ́dẹ̀.
Eléyìí wá ń kọ́.
Ṣé léyìí? Ifá ló mú.
Ìfàmù wa.
Ifá ló mú.
Ẹni bí ní ọ. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ni. Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹni bí ní ọ ní.
Pé kí ni ọ?
Ẹ mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ o.
Wọ́mi, ọfẹ́ kí n kàn ọ́ la.
Lémi.
Wọ́mi, má forí ara rẹ gbé tí ọ̀dà o.
Lọ́dọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Má má jẹ́ n fira mi hàn ọ́.
Ìwọ ẹni bí ní ọmọ tiẹ̀ mọ̀ tí fàkósùn.
Bẹ́ẹ̀ ni,
Kí ló ṣe?
má para rẹ dànù.
Ta ni ó parẹ́ dàbí ìwọ lọ́ọ́ parẹ́?
Èmi ni wọ́n pa ọ́.
Irọ́ ló pa.
Torí mi lè jẹ́ orílẹ̀ ọmọdé.
Irọ́ ló pa.
Mo lè jẹ́ òsùn kan tó gbàgbọ́ lọ́lá kejì lọ.
Irọ́ ló pa. Mọ̀ ń bẹnu aláwo tó fún ọ lókun.
Mo lè jẹ́ ọ̀rọ̀ nìkan ọmọdé ọ̀nà
Irọ́ ló pa. Agbọ́ni wọ́rọ̀ gbọ́gbọ́dọ̀ ohun òṣà tẹ́lẹ̀wọ́ gbọ́dọ̀ ohun hérehére. Ọ̀wé yẹn a máa bẹ̀rẹ̀ wọn náà pọ̀jù ògùn ní dàkẹ́ ìgbìnú. Wọ́rọ́kọ́ wájú wọ́rọ́kọ́ wọ̀ kọ̀ wọn àdá ìdá wájú ara gbogbo. Ọ̀bá àgbọ̀.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ́hùn. Wọmi, akisemárì ló bí rondo, ọ̀sà òkè ló bí akisemárì jò. Orí ló fi sí ajá rán ajá, àgbọ́dọ̀ torí gbígbó kápájá. Adífọ́fún kúgbàgbé, ńjọ́ tó lóhùn lọ jẹ ìdìbò mẹ́kọ̀ọ́ tó lóhùn fẹ́ lọ rè é rajà ìpè. Ọjà ìpè rẹ̀ náà lọ bẹ̀rẹ̀ bá bọ́ọ̀lẹ̀ lọ́bọ̀ sálẹ̀.
Irọ́ lọ pa, irọ́ lọ pa.
Ọmọ ìwọ
Bá yí ìdá àgbo náà, bá gbé ẹ bá gbọ́ ẹ̀jẹ̀ pípì èmi àsọ.
ọmọ ṣe o, wọn fẹ́ kó forí ẹwà gún gbàgede.
Ẹ kò ṣe. Lémi, ẹ bí ẹ̀kọ́ ilé rẹ̀ mọ́ bọ̀.
Bẹ́ẹ̀ ni
Ẹ báyìí ni àá pàdé tiye, àá tún pàdé.
òpònú. Ọjà wa mú àbúrò rẹ tó lóhùn, wá mú ìdígbògi rẹ.
Ìwọ ni wọ, ìwọ jájà, ìwọ dédé ẹ ojú oṣù.
Òpònú. Olórí gbogbo ọmọ àlè.
Hello. Mo wà ń sàlẹ̀ ilé ẹ̀ wá bá mi. Àmà bẹ́ẹ̀ sí.
Ọ̀rẹ́ mi. Ó yẹ wọ́n kọjá wọlé wọlé wọlé.
Ilé bo?
Lọ́dọ̀ mi, lọ́dọ̀ ọkọ mi náà.
Ọkọ ẹ wo ló ń sọ pa ẹ̀?
Ó ṣe ẹ̀ náà. Ó ṣáà ní tó ṣe wá bíbà fún. Kí ló dé?
Hey! Káròyìn èèyàn kò mà tó kábà bẹ́ẹ̀. Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Jùmọ̀kẹ́, ilé babaláwo ló end up life ẹ̀ sí. Ah! I'm highly disappointed in you. Yes!
Torí ẹ̀ ẹni bá gbọ́ tó ń sọ̀rọ̀ báyìí fún wọn á rò bóyá kínní. Ṣé tọkọ bá kú, ṣọkọ náà kan lèèyàn máa fẹ́ ni? Jọ, ṣé báwọn ẹbí ẹgbọ́n kọ́kọ́ mi ṣe ń gbé wàhálà tó ń gbé tì mí lọ́rùn tó fẹ́ pa mí yẹn, mo ṣe fẹ́ kí n dúró síbẹ̀ nìyẹn. Láti gbà tí mo dẹ̀ ti rí ìbàyìí sí, ṣe lọkàn mi balẹ̀. Wọ́n rí wọ́n tọ́jú mi. Tí bá ti gbé gbá báyìí, wọ́n ti bá mi gbé. Tí bá gbá báyìí, wọ́n ti bá mi gbé. Màjà ṣe ló kàn kẹ́ mi, ló ń kẹ́ ọmọ wọn á wọlé kó wá lọ́wọ́.
Jọjọjọjọjọ. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí sí wípé o ti ya wèrè. Yes! O ti sínwìn. Tó o bá sínwìn ni, o ò ní sọ ilé babaláwo kó sọ di ilé ọkọ ẹ̀. Léṣù wípé mo kàn mú ẹ wá síbí báyìí fún problem tó ní. O dẹ̀ sọ fún mi pé o máa ń wálé nǹkan kan o. At the end of the day, o wá jẹ́ pé ibi báyìí gangan gangan ló wá fi ṣe bùgbé ọmọ ìyá. Ibi báyìí ò ń ṣebi tó yẹ kó gbé. Ibi báyìí ò yẹ rárá. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀, èmi mọ̀ ẹ́. Mo mọ ibi tó ń gbé tẹ́lẹ̀, mo mọ bó ṣe tó o mọ kánífà ẹ̀ ni. Ó wá jẹ́ pé irú bí Jùmọ̀kẹ́.
Ẹ mo rí pé ìkà ni ẹ́.
Èmi.
Yes, ìkà ni ẹ́. Tí ò bá kí n ṣe ìkà ni, ah, Olúwa mà ṣe o, tó jẹ́ ká gbóòórùn àṣebí, àṣebí gidi ni ẹ́. Torí òkè òkè tó ké ń tó láìkì ni pé kọ́ máa ṣe pẹ̀lẹ́ o, ẹ sọ́rí o, kọ́ máa fọ́ ra mi lórí, kọ́ máa ṣe kí máa dẹ̀ máa kópa mọ́lẹ̀ ń bẹ̀, nǹkan tó fẹ́ tó fẹ́ nìyẹn. Orí bí gbogbo wàhálà tí mo fẹ́, tí gbogbo wàhálà tí mo fẹ́, tí mo ṣe kirikiri, tí gbogbo ọkọ̀ mi fìtì fìtì, tó dẹ̀ rí pé mo wá dé ìbà ìsìn, ọkọ̀ mi balẹ̀, orí mi ojú mi dán, gbogbo nǹkan lọ dáadáa fún mi, ìwọ wá ń complain, ìkà ni ẹ́. Wọ́n wá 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 wá, tó bá pẹ́ mo ṣe ń gbé ìbà yìí, ó ń lójú tiẹ̀, ó tiẹ̀ lójú, ó mọ̀ bóyá máa ṣe, má wà ní wá bímọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni, máa lọ.
Jùmọ̀kẹ́, wo bí, wo bí.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà?
Ibi ìbá yóò ṣe bí tó yẹ kó o gbé ọ̀rẹ́ mi. Wake up! Wake Ó ti wá yé mi báyìí.
Kí ló ṣe ẹ́?
Mo mọ̀ pọ́rí ò kì í ṣojú lásán. Orí òun ṣojú lásán. Ìwọ tí mo mọ̀ lánàá kó tó dé ni ó wá jẹ́ ilé babaláwo, ilé babaláwo.
Ẹ ó ti tó, ó ti tó ẹ bẹ́ẹ̀. Ó ṣe, mo dúpẹ́ o, ẹ kú atótónu, wá máa wá lọ.
Kémi máa lọ.
Máa lọ.
Kémi máa lọ.
Máa lọ, ọ̀rọ̀ mi tiẹ̀ lójú, máa lọ. Nítorí bí tí mo wà yìí, ọkàn mi balẹ̀, wọ́n ń tọ́jú mi, wọ́n ń ṣèkẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé kò sí anybody tó lè bẹ̀ sùn tọ̀rọ̀? Àwọn tó kù yẹ̀yẹ́ náà máa fi ẹ́ ṣe. Èmi nìkan iná ni mo lè bẹ̀ sùn tọ̀rọ̀. Ọ̀rẹ́ mi bí ò yẹ.
Bí tí mo wà yìí, ó ń dójú tiẹ̀, máa lọ, má wà fún wa mọ́. Máa lọ. Ẹ ṣé, ó ṣé gan, máa lọ. Máa lọ, máa lọ, mi má padà wá bímọ o.
Mo ti mọ̀ pọ́rọ̀ ò kì í ṣojú lásán. Èmi á máa lọ.
Ó dàbọ̀.
Anyway.
Ó ṣé.
Mo mọ̀ pé tí bá pẹ́ jù bíbá ìgan, mo mọ̀ pọ́kọ ẹ̀, ó ń dènà ọkọ ẹ̀ máa mú wá. Èmi ò dẹ̀ lára téèyàn fojú dènà. Ire o.
Ọbẹ̀ yìí dùn. Awù. Ọlọ́bẹ̀ lọ́nà.
Òun ló ní o.
Yọ̀dà fún ọ. Ọbẹ̀ ń dùn. Àríkẹ́, Àríkẹ́.
Ó bàbá.
Ọbẹ̀ máa kà mí lóhùn nísìn. Bọ́sí àyín ọmọ bó ti yẹ kó wá palẹ̀ àbọ̀mọ́.
Kí ló dé tó ṣe jẹ́mi ni máa palẹ̀ mọ́? Àwọn màmá ńkọ́? Àbáwọn ọmọ? Kí ló dé tó yẹ bá jẹ́mi ni máa palẹ̀ mọ́?
Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Ààyè kálukú nínú ẹ̀dẹ̀ yọ̀tọ̀tọ̀ ni. Iṣẹ́ kálukú sì sọ̀tọ̀tọ̀. Iṣẹ́ tó jọmọ́ tiẹ̀ ni mo pè ọ́ sí wọn. Ipò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ ẹ̀dẹ̀ yìí.
Kò burú.
Ìṣiṣẹ́ wọn lọ fẹ́ mi. Ẹ tí ọba tẹ́ lọ́rùn nínú yín ni kó bóde. Ẹ gbọ́.
Kò burú.
Wọ́n lọ́mọ bó burú bí ó burú. Bọ́ba burú, ó burú mọ́, ó burú máwọn mọ̀lẹ́bí ẹ̀. Bí ọba tẹ́ Ọlọ́run kíkà ẹ tí ọba tẹ́ lọ́rùn kò bóde. Bọ́ba dọ́dọ̀ mọ̀lẹ́bí ẹ lọ́nìí kọ́ ọmọ lọ́sọ̀. Àrífín.
Ẹgbẹ́ lè
Ilẹ̀ gbówù kọ́ làmọ́lẹ̀. Abunú. Ọkà rí gulutu gulutu lásán. Olóòórùn.
Ẹ jáde, má bínú, ọ̀kárí ọmọ dáadáa, má bínú ọjà.
Ẹ má bínú jàre.
Ara ní ń tán ìlérí aláǹgbá ìdọ̀bálẹ̀ ni ọba ya ńlá ya ni.
Ẹ àbí o. Ẹ bẹ́ẹ̀ ni.
Kárí jàre ọmọ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kò tí ń kankan jẹ́ inú rẹ̀ ló bí mi, inú mi wá rú láti ìsàlẹ̀, ìbínú lọ́fà tí inú mi rú láti ìsàlẹ̀ rẹ̀.
Má bínú. Má bínú. Ṣé báyìí ẹ jẹ́ báyìí bẹ̀rẹ̀? Ẹ báyìí bẹ̀rẹ̀. Ẹ gbà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Bóyá ẹ pẹ̀lẹ́. Báwo ló ṣe wá? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Àìlọ wo bí ẹ níbi ìgbèrí bí ibùsùn wo ẹ̀rọ kan tó wà bẹ́ẹ̀ tí mẹ́nu ẹ̀ ìgò.
Ẹ
Ẹ mẹ́ta fìdá mẹ́ta fìdá tí mo gbé kọ́ tí mo gbé. Ah èyí ti rí. Ajá lórí èèyàn lórí ajá forí tiẹ̀ gbági, ajá forí tiẹ̀ gbọ́pẹ́, orí máa fàjà ẹ̀dọ̀ ẹ̀ máa dùn mí, òtútù máa mẹ́ta lọ́dọ̀. Orí mi o, orí mi o. Adigbẹ́nàkó aṣọ wọn nínú ilé ra adífá fún ìfún òun ẹ̀dọ̀. Ìfàjọ Ọ̀rúnmìlà jọ. Oríkì ẹ̀dọ̀kì lórúkọ tá a pè wọ́n ti fún tẹ̀dọ̀. Ifá jọlẹ̀, Ọ̀rúnmìlà túlẹ̀. Wo àìgbọ́kú ọkọ, àìsí ìgbọ́kú àdá, àìgbọ́kú ilẹ̀ bí ẹsẹ̀ kó gbọ́kọ́ sá.
Mi ò rí kíní iṣẹ́ rẹ̀.
Òjòjò ní sọ́wọ́ kọ́ wọ́n mọ̀ nàjà.
Kí ló báwo lè ṣe yín?
Òkúta lọ sáfẹ́.
Báwo lè ṣe yín?
Ara wúyà ní ti gbági.
Bàbá ṣe
Òkìkà kì í máa dùbúlẹ̀ kó kú.
ṣé kò sí?
Bàbá
Ọ̀pá lámbá ọtí èyìnbó ti fọ́.
Hey!
Enígbà ń sọ òrí sọ.
kí ló ṣe wọ́n?
Hey! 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 Hey!
Kí ló ṣe yín?
Hey!
Bàbá, my dear. Bàbá, ẹ fi wọ́n lè jàre.
Baálé mi, baálé mi.
Kí ló ṣe yín? Ẹ fi mí lẹ̀.
Baálé mi, baálé mi, baálé mi.
My dear.
Ah! Àgbẹ̀ tó pa wọ́n.
Ee pamọ́lẹ̀.
Pamọ́lẹ̀.
Ee pamọ́lẹ̀. Ee pamọ́lẹ̀.
Ẹ pamọ́lẹ̀.
A kí ẹ̀yin ìyàwó òkú o. Wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní ká kí yín tẹ̀sọ́tẹ̀sọ́ o. Wọ́n ní ẹ̀ní ká tẹ̀yìn kú mọ́ o.
Àṣẹ.
Wọ́n ní ẹ̀ní kún kékeré o.
Àṣẹ.
Wọ́n ní tí iná bá kú iná afẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú ọ̀gẹ̀dẹ̀ afọ ọmọ ẹ̀rọ kù táládì ò bá sí ọmọ ní ṣe lédè lẹ́yìn wọn. Wọ́n ní gbogbo àwọn yóò ní kún rèwerèwe.
Àṣẹ.
Àwọn olúwo onípẹ̀bí wọ́n rán wa sí yín. Tí àwọn bá kú àwọn onímọ̀ ń sìnkú àwò. Bọ́gbẹ̀dẹ̀ bá kú ọ̀gbẹ̀dẹ̀ a sì kú ọ̀gbẹ̀dẹ̀. Ó ṣe jẹ́ pé ewé ló kù yìí kan gbòógì ló sì jẹ́nu wa. Òun ló fa ìdí tá a fẹ́ fi ró ewé tó jẹ́ ọkọ yín. Àmọ́ wọ́n ní ká bí níbi kan o. Gbogbo ibi tá a dé pátá wọ́n ní ẹ̀yin ìyàwó wọn ní ká tẹ̀ inú dáadáa nítorí kó mọ́ bá tẹ̀ ìwọ kó mọ́ bá tẹ̀ ìwọ̀ gbin lẹ́nu. Ìdí rèé o tàbí fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ nǹkan kan pa kú ọkọ yín tó kú yìí o?
Ah, bàbá, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé mi lè pọkọ mi, mi ò mọ nǹkan kan.
Ọ̀dà náà ẹ mọ̀ wulẹ̀ lágùn. Tẹ́ ẹ bá wà mọ̀ nǹkan kan pa ẹ̀. Ta ni ìyálé nú ẹ̀yin méjèèjì?
Àwọn ni, àwọn ni.
Ah, kí ló dé tẹ̀ ń dà láàmú? Kí ló dé tẹ̀ ń mọ̀ dààmú mi? Ẹ̀yin méjèèjì ẹ má wulẹ̀ tí a káàkiri. Ah, kí ló dé?
Nǹkan tí mo yẹ sọ bẹ́ẹ̀ bàbá, ìgbà tó ti kẹ́sẹ̀ rí ibú rẹ̀ wọnú ilé yìí ló ti kó títí ẹ̀ bá mi, òun ló ti gbapò mi lọ́wọ́ mi.
Ọ̀dà, ní tí ò jìnnà ni ìwọ nìyálé. Ẹ wàá mú ọwọ́ òsì yín ìkarìn lẹ́ẹ̀fi tẹ̀ ẹ́ bọnú ẹ̀bùtà amúdání. Tẹ́ ẹ bá ti bọ̀ tán ẹ wàá fi ọwọ́ òun ẹ fi sáré. Dájúdájú tẹ́ ẹ bá ti mọ̀ nípa kú ẹ̀ kò sí wàhálà, àmọ́ ẹ tó bá mọ̀ nípa kú ẹ̀ wàhálà dé ọwọ́ òsì. Ó ní Ẹnikẹ́ni tí ó bá mọ̀ nípa ẹnu yín kò ní sí wàhálà fún. Ẹ bu ẹ mú dáadáa, ẹ bu dáadáa. Tẹ́wọ́ mọ àfusárì ni ó yá, ẹ fi sáré. Ó yá, ó kẹ̀yìn báyìí. Ìyàwó, ó yá, ẹ̀yin náà bí wọ́n ti ṣe wọ̀nyí náà ṣe bẹ́ẹ̀, ìka àárín náà ni. Yáyáyáyá, àwọn ìpẹ́ sàkéèké. Ẹgbẹ́ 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 ah kékeré lọ.
Bàbá, ẹ má jẹ́ kémi fi ṣá.
Kí ló dé? Ẹ̀yin ló ṣe.
Ẹ jẹ́ ṣàlàyé nǹkan kan fún yín, bàbá.
Ah, ṣáwò.
Bàbá, ẹ̀yin náà mọ̀ mí nínú ilé yìí. Torí mo rántí ijọ́ kan tẹ wá bá bàbá ewé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ń gbà mo wọnú ilé tán, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ṣe ń bá bàbá ewé wí lórí gbogbo ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Àmọ́ bí mo ṣe wá nínú ilé yìí náà gan, ó yẹ èmi náà lẹ́nu. Nígbà tí mo máa fi mọ bàbá ewé, egbò kan ló ń ṣe mí lẹ́sẹ̀ ni wọ́n fi mú mi wá sọ́dọ̀ bàbá. Lẹ́yìn ìgbà tí bàbá dẹ̀ ṣááyan mi tán, tí ẹsẹ̀ mi sàn tán, mo wá ti ní ìgbọ́kànlé nínú wọn. Torí nígbà tó dáa ní kan tọkọ mi bẹ̀rẹ̀ sí ní hùwàkiwà tó ń yàn àlè níta. Bàbá náà ni mo sáré wá bà tí mo ní kán gbà mí, kó rà mí kalẹ̀, mi ò fẹ́ kọ́kọ́ mi máa lọ ta mọ́, kó máa dúró lé pẹ̀lú mi. Nígbà náà lọ́hùn, bàbá fún mi láwọn oògùn oríṣiríṣi pé kí n fún ọkọ mi jẹ, tí mo fi sóúnjẹ fún oríṣiríṣi náà fún mi. Àmọ́ nínú gbogbo ẹ̀ṣá, ọkọ mi ṣe kú nìyẹn, bàbá. Mo tún padà wá bá bàbá. Bàbá tún fún mi láwọn oògùn míì tó ní kí n lò. Ó ṣe jọ bí ẹni pé mo sùn nìyẹn, bàbá. Mo sùn ní káwí torí mi ò mọ ohun tó ṣẹlẹ̀ mọ́. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà tí màá fi mọ ohun tó ṣẹlẹ̀, inú ilé bí náà mo wà ń jọ́nà. Mo ń gbọ́n gbogbo inú ilé, mò ń tún lè ṣe. Àwòrán mi tó wà níbẹ̀ yẹn, bó ṣe rí bọ́ nìyẹn. Àdó kan máa jábọ́ lẹ́yìn. Bó ṣe jábọ́ báyìí, bára ṣe sọ mí jí nìyẹn. Wọ́n wò pé báwo mo ṣe débí, báwo mo ṣe rí, kí ló ṣe ṣẹlẹ̀? Ah, mo wá rò dáadáa nínú ọkàn mi bí mo ṣe mọ́kàn tí mo fi kẹ́jì nìyẹn. Mo bá bẹ̀rẹ̀ sí ní wá gbogbo àwọn oògùn tí bàbá ń lò àtàwọn ìtọ́ fún mi nígbà yẹn tí mo fọkọ mi, torí mi ò dá ìtọ́ lò mọ́. Ṣé mọ̀ pé gbogbo oògùn bàbá, èmi náà ni mò ń bá wọn táìpẹ̀ sórí laptop tí mò ń ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Tí mo wá rò nìyẹn pé èmi ìmọ̀ tí bàbá lò fún ọkọ mi tó fi jẹ́ pé Ọlọ́run. Mo wá bẹ̀rẹ̀ sí ní yẹ gbogbo ẹ̀ wò ní kọ̀ọ̀kan, mò ń fún bàbá, mo fún wọn lóríṣiríṣi lò. Èyí tí mo fún wọn lò kẹ́yìn, bí bàbá ṣe kú nìyẹn.
Ìwọ ọmọbìnrin yìí.
Bí ti rí nù, ikú bá pẹ́ lẹ́kọ̀ọ́ láti eléwéjú. Ẹ wò ó, á mo sì sọ ajá ta wí tẹ́rọ̀ tí ò gbọ́ ajẹ́lẹ́gbà. Àjà tá a bá wí láwùrà tí ò bá gbọ́ dàgbò mọ́lẹ̀, ẹni tá a bá wí tí ò bá gbọ́ ẹjẹ́ àfilẹ̀ kọ́ mọ́ bá tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ewé ọmọ ṣe mí láàánú o, ewé kan kúkú ranù lásán. Irú wọn náà sì ń bẹ o nínú àwọn oníṣègùn tó rú ọmọ ewé ọmọ egbò. Ọdẹgbósagi ọdẹnàṣà ẹ̀pẹ̀ bọ́ bá gbójú ọ̀run tó sagbára wọ̀ yìí wá ní kó gba ìyàwó níyàwó. Mo kìlọ̀ fún ewé ewé ọ̀gbọ́n ni o. Eléyìí wà kọ́ gbogbo àwọn awo tó kù ní yóò kọ́ wọn lọ́gbọ́n wípé ìgbà tá a bá fi ń gbà la fi gbà á. Ká mú ìyàwó níyàwó, ká wá ṣáájò lọ́dọ̀ ẹni, ká níyàwó níyàwó lókù láti gbà, ká wá ṣáájò lọ́dọ̀ ẹni, ká fẹjú mọ́ ìyá obìnrin olóbìnrin. A sì mọ̀ pé àwọn obìnrin náà ni àgúnmu òwò ni wọ́n jẹ́. Aṣọ wa yẹ kó wá jẹ́ pé obìnrin tó bá ṣiṣẹ́ lọ́dọ̀ wa ló yẹ ká dandan ni ká tẹjú mọ́. Àwa pani lọ́kọ ká lè sọ ní ìyàwó. Aṣọ jẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀rù èèyàn méjì. Ọmọ dídé ọkọ̀ ṣoṣo, bàbá.
Ẹ ìwọ arábìnrin, iṣẹ́ tá a bá rọ́pọ̀ nìkan jẹ́. A wà padà lọ jíṣẹ́ fún àwọn tí wọ́n rán wa pé ibi tá a bá dé rèé o, a lọ rí sọ fólúwo àtàwọn ẹ̀kọ́ tó kù tó ikú ò ní pa yín o.
Máa ga ọ.
Ṣadé, báwo bá kì fún mi, ìṣe là á kì fáwo. Mo fẹ́ kó o ṣọ́ ara ẹ̀. Ọ̀gbọ́n mi, ẹ̀gbọ́n rẹ ò fẹ́ kó bàjẹ́ fún ẹni o, òun ló jẹ́ kó mẹ́jọ rẹ dọ́dọ̀ mi.
Ẹ ṣé gan, ẹ túbẹ̀ pẹ́ fún wa.
Àṣẹ o, àtẹ.
Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yìí, òye oríṣiríṣi mo ti rí níbẹ̀. Nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ yìí ni pé arábìnrin tó yan ọkùnrin ẹ̀ lálẹ́, kí ni nǹkan tó padà gbẹ̀yìn?
Bọ́n ṣe nawọ́ gán òun bẹ́ẹ̀ sógán báyìí, ọgbà ẹ̀wọ̀n sòsé ni. Torí wípé kò sẹ́ni tó fẹ́ dúró tó lè jẹ́rìí pé òun ló pa o, òun kọ́ o.
Ló fi dáa kéèyàn ṣọ́ra fún ìrìnkúrìn, kéèyàn má bàa ṣàgbákò àbúrò. Jẹ́ ẹ rójú ayé àbẹ́ẹ̀rí. Jáde, ṣọ́ ara ẹ̀. Ṣọ́ra gidigidi.
Ẹ ṣé gan sà.
Daddy, ẹ ṣeun sà.
Ẹ ṣé.
Ẹ pẹ́ fún wa sà.
Àṣẹ o.
Èmi náà lérò pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá wa sọ ń sìn, òun náà ti gbọ́, kò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣeun sà.
Ọlọ́run á dúró tì yín.
Àmín sà.
Inú yín á dùn. Ẹ ní ṣánkú. Ẹ ò rí òní bóyún lọ. Wàá bọ́kùnrin àbíró, obìnrin àbíró, ìran ọ̀gẹ̀dẹ̀ kan ìgbódò yàgàn ọmọ wẹrẹ ńlẹ̀ aládìí. Ẹ wá ní wálé mi kẹ́ ẹ má jẹun. Ẹ gbọ́, ẹ wo ò torí pé àyè tó ń wà, ìwọ wọnú kíṣìnì, ẹ lọ pìpì àǹtí ẹ bá fẹ́ jẹ ń bẹ̀, ẹ jẹun, ẹ mu ilé yín.
Ẹ̀yin náà jẹun, daddy.
Èmi ti fi kókó ara.